Tí irú ẹni bẹ́ẹ̀ bá tún wá ná irú owó bẹ́ẹ̀ sí ìlànà tí Ọlọ́run, inú Ọlọ́run máa ń dùn sí irú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run ọba ò ní fi yín sílẹ̀ fún gbogbo ara oríṣiríṣi tí ẹ ń dá lọ́kànjọ̀kan sínú ilé Ọlọ́run. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ẹ ṣé, adúpẹ́ fún yín.
Ẹ̀hún ẹ ṣe gan alàgbà, kò tọ́pẹ́, Ọlọ́run ló lọ́pẹ́ àti ìyìn lọ́dọ̀, kò yẹ kẹ́ tún máa dúpẹ́ lọ́wọ́ mi.
Brother Bọ̀dé, òótọ́ lẹ sọ, Ọlọ́run ní ó ní ọpẹ́ àti ìyìn, ṣùgbọ́n yẹ ká dúpẹ́ fún irú èèyàn bíi tiyín báyìí tí ó mọ̀ pé Ọlọ́run ló ní ọpẹ́, tí ó dẹ̀ ń fi ọpẹ́ náà fún Ọlọ́run. Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni ilé yín kò ní tú.
Àmín.
Ọ̀nà yín kò ní dàrú.
Àmín.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jẹ́ kí n tètè máa lọ torí ibi tí mo park sí.
Ọ̀dà ọ̀dà kò burú.
Láwọn láti máa. Ẹ ṣé gan.
Ọ̀dà, Jésù àdúró tì yín, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ẹ pẹ̀lẹ́.
So díẹ̀, jẹ́ kí n sáré lọ. Ó ti mọ̀ pé tí máa tètè lọ náà, tí máa tètè dé ni màá tètè wá fún ẹ ní àbọ̀ di ilé àdìbẹ̀tà.
Wá wá wá, ní sùúrù. Internet data tí mo sọ fún ẹ kọ́.
Kan náà dẹ̀ tún nìyẹn o. Ok, ní ọ̀sẹ̀ báyìí. Mo kò fóònù èmi ò ń rí lílò tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Mo bí a kí n tó lọ síbi tí mo fẹ́ lọ yẹn, kí n kọ́ yà kẹjà kí n gba díẹ̀.
Ó fẹ́ lọ ta fóònù. So ní sùúrù, tó o bá ta fóònù, o ò lè rí internet data ṣe fún mi, àbí kí ló ń sọ? Ṣé wọ́ọ̀sì tó yẹn ni?
No, kì í ṣe pé really worst tó yẹn náà.
Gbàgbàgbàgbàgbà.
Kì í ṣe pé tún really worst bẹ́ẹ̀ náà. But èmi kàn ń wò pé gba tí mi ò kí ń fi pink tí mo kí ń fi ṣe ẹ̀kọ́, kí n kúkú tà má dẹ̀ wá small phone. So èyí tó bá dẹ̀ kú lórí ẹ̀ má dẹ̀ kú fún má dẹ̀ lè fi ṣe data wọlé bá tó fẹ́ ṣe.
Èló ló fẹ́ kó fún mi?
Mi ò mọ iye tí máa rí gbà lọ́hùn ni.
O ò mi tó fẹ́ ta fóònù ẹ̀.
Mo ti ń lò ti ṣe díẹ̀ náà. Wẹ́n níyàwó tó bá ṣe díẹ̀ máa kọ́ ra fóònù kékeré tí màá máa lò. Mo wá wò bóyá kí n ṣé kí n send owó yẹn sí ẹni àbí kí n bẹ́ẹ̀ kó wá. Bọ̀ ẹ má gbàgbé fíjì lálẹ́ yìí.
Ṣé wàá ló máa sọ fún mi tẹ́lẹ̀?
Later náà.
Baby, what's up?
Fine.
How you doing?
How are you?
I'm baby.
Fine, I'm fine, I'm fine. I'm fine. Do you want to come inside?
No, wọlé o. Mo kàn ní kí n sáré wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan ni.
Hey. Hey, I'm very happy o.
Nǹkan tí mo wá rí ẹ fún ni pé ṣé o lè ráyè lọ sí club lálẹ́ àbí church tó máa ń lọ yẹn?
Tí mo ti rí ẹ. Ẹ́ VG. No, wo tó bá jẹ́ ká máa lọ club nísinsìnyí, ṣé should I go and dress?
Ah, no. Owó time ẹ̀.
Èmi ò mind as anything for you, ni you know na. Anything for you.
Ṣé account tó ń lò yẹn náà ló ṣe ń lò?
Ecobank.
Yes.
Ẹ ò ní o ní.
Nice one. Màá send kankan sí ẹ.
Are you serious?
So that, yeah.
Oh, thank you, thank you, thank you, thank you, thank you. Thank you very much.
But tó bá máa fi di bí 10, màá gbé ẹ. But ká tó lọ, mo mọ̀ a máa wà joint wa lótẹ̀ wa. A máa ṣeré díẹ̀, a máa balẹ̀ díẹ̀. Then after that, màá gbé ẹ lọ. So don't rush.
And so wàá pick mi ní àbí?
Yeah, the time.
10.
Ah, sorry.
Kí ni?
Wọ́n bí wọ́n pẹ̀lú small girl kan ní wọ́n sọ̀rọ̀ mẹ́rin lẹ́ẹ̀kan.
Small boy, small boy. Oh, ah. Oh, mọ Muniru ni. Ah, ah. Muniru tá mú alátàbúlé ní Fìdítì. Ṣé báwo ni gate máa wá?
Ah, that's yeah, that's true.
Mo rán ní káàdì ni now.
That's true. Okay.
Ah, ah, ṣé o trust me ni?
Yes. I'll send owó yẹn sir.
Okay, mama expect ẹ. O ṣé gan.
Àpàgò kẹ́yìn àparò, ohun ojú wa lójú rí. Ṣàmọ́lé mẹ́lẹ̀ bá.
Bàbá aláyé fi yẹn lẹ̀ Obama. Every single thing báyìí. Ẹ kíni kan kíni kan kí ló dé, ṣé wọ́n ló Obama ni?
Bọ̀bọ̀ ní sùúrù. Ẹ mi sọ pé èmi Obama, and at the same time Obama náà ti ní mi. Torí wọn tàdúgbò mi, wọ́n fẹ́ mi, wọ́n lá mi, wọ́n like mi dàbọ̀. Àti ẹni tó bá ti like ládùúgbò ẹ̀, ẹni tó bá ti pọ́nlé ládùúgbò ẹ̀ tó ń yẹ sí, onítọ̀hún ti gba ayẹyẹ kọjá nìyẹn. Ẹni tá ayé yẹ ni mí, so Obama lèmi náà ládùúgbò.
Sorry, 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 Uncle Obama, ara ilé ayẹyẹ, ẹjọ́ torí Ọlọ́run, ẹ yé wa, ẹjọ́. Ṣé ọ̀rọ̀ Obama ọ̀rọ̀ Obama, à ń gbé ọtí wà wá pé yẹn kọ́nù tó ń tẹ̀mí nídìí báyìí. No, a ti wà mí báyìí sí ẹjọ́ ẹ̀gùn sọ bí how many hours. Wọ́n bọ̀ wọ́n bọ̀ nìkan là ń gbọ́, kó dákú máa bọ̀, kọ́ dé bá wa ló dáa. Àbí kí ni wọ́n fi ṣé òwò time ni?
Ó ní point bẹ́ẹ̀, ó ní point bẹ́ẹ̀. Ẹ àwọn ọmọ yẹn àbí.
Bàbá, chill now. Wọ́n lẹ́ni tó ń gbéyàwó bọ̀ wá bá kò kí n ga.
Ẹ jọ jẹ́ ká garùn, jẹ́ ká garùn, tó ti yẹ jẹ́ ká garùn.
Tó ga àwùjọ, kò dá báyìí.
Ó dẹ̀ máa gbọ́, ẹ̀ máa gbọ́. Èmi ò fẹ́ yàn wájú. Ẹ̀ṣẹ̀ eré wọn méjèèjì tẹ̀ ń wọ̀ ẹ́, èmi lọ́lọ́run fi fún, èmi lọ́lọ́run fi bùkún fún, èmi lọ́lọ́run nìkan máa kẹ́ mi, èmi lọ́lọ́run nìkan máa gẹ̀ mí. Èmi ni mò ń ṣe wọ́n, èmi ni mò ń gbà wọ́n. Tó ti yẹ, so ẹ má worry, ṣé ní tá bá ṣe pé òde, ẹ sọ fún mi, ṣe rán mi àwọn tó ń kó bọ̀ wá bá wa bí, tó ń bá bá wa, ẹ má worry, tó má dẹ̀ bá wa, same náà ni, tá bá ṣe ń wọ club, ẹni ọmọ tẹ bá bá ní club, tẹ bá bá ní club, ẹ kó wọn. Màámi nìkan ni kẹ má gbé, ẹ fi màámi lẹ, ẹ kó wọn tó bá wọn.
Ṣé Club tí a bá ń kẹ́ ná làwọn ná àbí.
Ìyá náà ná àbí mímọ̀ ó máa sọ bẹ́ẹ̀.
Jọ́tọ̀ Ọlọ́run mi ìfẹ́.
Ṣọ́wọ́n arúgbó ní club.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Wọ́n ní o, àwọn arúgbó ní club tí wọ́n tún ń lọ.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní ó ti yẹ ṣe ní òjọ́tọ̀ Ọlọ́run lọ́tọ̀ Ọlọ́run. Mo ò fẹ́ kí ló fẹ́. Èwo ni wọ́n máa bá wa? Ó jẹ́ káwa náà ní àbọ̀.
Láti lè ká kó nǹkan dání láti lè.
Tí wọ́n bá kó ní oníbejì, ó jẹ́ kẹ́ ẹ̀kọ́ káwa náà ṣe.
You understand?
Jẹ́ káwa náà kó.
Ẹ́ẹ̀ wọ́n ní báyìí.
Káwo bí ó nẹ́ran àbí kò nẹ́ran.
Ẹ́ẹ̀ kí ọ̀sẹ̀ ẹ̀yẹ́ wò.
Kí yàn kó nǹkan ẹ̀dá ní fún rẹ̀ ó ní à.
Ó máa lẹ́rọ.
Àẹ́.
Ṣé mi jẹun tí ò lẹ́rọ?
Àwọn lè nẹ́ran, àwọn ọ̀dẹ́ káwọn yẹn náà tún nẹ́ran.
Ẹ wò ṣe tẹ̀rí látàrí gbogbo wọn bọ̀ àbí ọ̀bọ̀ yìí. Ṣe rí ọtí yìí kò wá ṣe kókó. Ẹ jẹ́ ká mọ̀ kó tó yìí kí àwọn oògùn tó bá máa dé kọ́ rí pé everything ti wà lẹ̀.
Tó ń di kí ló ń bọ̀ lọ́wọ́ ẹ.
Àti dá nǹkan sára.
Ẹ̀yìn náà kọ́ rí pé everything ti wà lẹ̀ gbogbo ẹ̀ ti full ground now.
Ẹ jọ̀ọ́ má bínú ẹ̀yin tèmi. Olówó orí ayé ẹnu tó bá fẹ́ máa sọ̀rọ̀, àmì tó fẹ́ máa ṣàpèjúwe ọ̀rọ̀, ẹ yé ṣe báyìí.
No, ó ń gbọ̀n fúnra rẹ̀ ni.
Tó wà dáa, tó wà dáa.
Kí ṣerú àwọn èèyàn.
Ẹ mo bọ̀ bad man àbí barman èèyàn kó kíní ìwọlé. Ẹja àwọn kan náà.
Ẹ àmọ́
Ẹ wá gbọ́ kọ́ a máa mú nǹkan má gbàgbé nǹkan o. Kọ́ bọ́ wa lébi báyìí o.
Wọ́n máa dé sẹ́ẹ̀.
pè tún pè tún pè.
Wọ́n máa dé.
Bí a kò tó kẹ́rì tí wà lórí fóònù tèmi jọ.
Àbí bóyá kò lè ló tèmi.
Ẹ jẹ́ kí n pín.
Nígbà tá a wà nílé ìwé àkọ́bẹ̀rẹ̀, wọ́n sọ pé mo rí orí, mo rí orí, mo rí ẹ̀ orí.
Tó bá dàbí ọ̀kan máa dáhùn wọ́n ní.
Àti kí ẹ̀kọ́ wá dárí nǹkan.
Ẹ jẹ́ ká ló máa rí náà.
Jẹ́ ká rí náà.
Kúnlẹ̀ kúnlẹ̀ iṣẹ́ ṣe pàtàkì ló ṣe.
Ó bẹ́tà, ó
Ó bẹ́tà.
Yẹ àgbọ̀dọ̀ fẹ́ mu nǹkan.
bẹ́tà.
Lọ́ máa mú proper.
Jọ wọ́n náà ṣàmù tèmi.
Ó ti yẹ
Iwájú ńlá.
Ẹ ṣé wọn kọ́.
kẹ́rù ó wà bẹ́ẹ̀ kí gbogbo ó ti yẹ.
Máa ṣe lóyún wo bí tá a bá jayé tán àti jayé sómi.
Bóyá máa jẹ́ nìyẹn.
Ọlọ́run ṣe ṣe bí bá ṣe ń ṣe yìí náà a tún máa ń ṣe lókè.
Bẹ́ẹ̀ni.
Tá a bá tún wà lórí àwọn màámi náà àtúnṣe tó bá ń gbọ́
Àtúwá ń ṣe bẹ́ẹ̀.
Wàá gbọ́
ẹ ò gẹ́ẹ̀tì ẹ̀.
wàá sílé.
Ẹgbẹ́ ká gbọ́dọ̀.
Tó bá fẹ́ sọ pé màá ṣe bá mi làjà, má sọ ní ilé ara ẹ̀ ní o. Ṣòro wọn ilé ara ẹ̀ náà gbé bá fọ̀ náà gbé fọ̀ ìjẹgẹmọ, Ifọ̀, Ìjẹ̀gùn, abúlé kìnnìkan kìnnìkan, láǹpẹ́, ìgbẹ̀rígbẹ̀, Ìkòsì ní ìbẹ̀rù ilé bẹ́ẹ̀ rárá. Sọ pé mo ní máa ṣe lé sí.
Bóyá bíi Lekki Regency, Banana Island.
Ọmọlé Màgódò torí pé ọmọ tó le ló ń gbọmọ lé.
Ọmọ tó le ló ń gbọ́mọ le.
Òkè ò ní sílé ara ẹ̀. Ilé gidi ló máa sí.
Bọ̀ babe, sọ fún mi, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣé òun tijú fún màámi tí mo ṣẹ̀ mọ́ for the first time? Ó yẹ kó tí wọ́n bí ṣùgbọ́n àsìkò tí wọ́n kù nǹkan lẹ̀.
Mo ní sùúrù jàre, má rọ sórí mi bí mo ṣe wà. Èmi àti òye ṣe nǹkan kan. So gbàgbé yẹn. Ah ah, gbàgbé.
Lọ́nà wo tó dẹ̀ pé kíní kò ń sú mi, kò kí ń rẹ̀ mí.
Kí ni? Ọ̀.
Ṣé orí gbogbo wọn tẹ́ kó kalẹ̀ yìí, ó mọ̀ pọ́n gbé tí mo mọ̀ ọ́ jẹ́ dé ni. Ó dẹ̀ móríkì tí mo lò, oríkì yìí náà bàǹtù ni tó bá ń gbọ́ strong and reliable. Ah, kíní mi ló ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run.
Ó dáa. Tí wàá rẹ́ni tèmi náà gbé wá fún ẹ. Hey, àgbo ẹ̀gbá ni. Ó máa kàn ẹ́, ó máa kàn ẹ́, ó máa kàn ẹ́ débi pé ìwọ gan ò ní mọ bí tára ẹ máa kù sí.
Ẹ má worry.
Ẹ gbọ́, àpò ẹ̀gbálẹ̀ yìí máa jọ yín lójú.
Ẹ má a ní kí má yẹ ká yára yín já.
Torí àpò ẹ̀gbá tó bá gbé wá bá wúdà, wúdà tọrùn ẹ̀ kì tó bẹ̀ sí kun àgbègbè báyìí, ó máa ń kàn pa ni, máa kun anybody ya. Mi ò ṣeré o, eré wà lára mi, mo kéré gidi wá ni. Ẹ̀yin méjèèjì ẹ̀tọ́ mi jẹ, inú ẹ̀tọ́ mi bàjẹ́. Ó dàbí pé wọ́n àti òwò ni tẹ bá ń gbọ́ ajá fọ̀ gbéra, ṣé wá rí kíní mi gangan tẹ bá ń gbọ́ eré. Ọlọ́run bíbí sọ fún mi náà, ṣé ibi tí mo gbórí sí kán wá pè mí, ṣé mo lè ní network?
Ọlọ́run kò lè fún network láíláí.
Níbo?
Tí màmí bá pè mí kọ́.
Kó lè wá ẹ̀rù gan bá ẹ̀yin gbọ́ngbà tẹ́ bá débẹ̀ tí bá gbé yín lọ síbi tẹ́yìn ò dé rí.
Ọ̀ pé ọ̀ lè ní network.
Irọ́ ni.
Ẹ̀yin ẹ jẹ́ ká try ẹ̀.
Ìmọ̀ abẹ́ gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn. Kí èèyàn gbé mi lọ sí tí mi ìdí rí. Ó mì pé ó fẹ́ gbé mi láti low level to high level.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ kankan, ṣẹ́rí ó dà pé ọ̀rẹ́ mi ti wà ráyìn. Ẹ má sáré fún mi ní fóònù, máa padà dé. Kò yẹ ń sìn, ṣẹ́rí kí n tó wọlé yẹn ṣe má mi, ṣẹ́rí eléyìí, àmì tó ẹ̀yìn ẹ ti yàn dànù.
Kò sí problem.
Bébí gbogbo wọn tí wọn náà kó sí, ó yàn dànù. Tèmi náà bá wá wọlé bọ̀, ẹ má bínú o, tí bá ń wọlé bọ̀, ìhòòhò ni máa wọlé.
Mo ráyè yẹn báyìí. Ah ah, ẹnu iná ni.
Kíní mi bóyá wọ́n máa ṣe rèé. Àtọkùnrin tí wọ́n máa rí, máa fi flash yín báyìí.
Kò sí wàhálà.
Ah,
Àwa gan wà níbí. Àwa gan ready.
Ìyẹn ni pé ẹ fẹ́ sọ mí di grab and go.
now.
Ó dá mi ní rìn lọ́mà jáde, máa bẹ́ǹdì jáde. Mo ṣáà ń gbọ́ kúrúkúrú náà, so tí a sáré dé láti church báwo sá?
Ah, mo ti dé nìyẹn. Fine, fine, fine.
Ee, ṣùgbọ́n àdúrà fún mi ṣá.
Ah, why not? Mo gbàdúrà fún ẹ. Mo gbàdúrà fún ẹ kọ́ lọ́ba mi yí lọ́kàn padà pẹ̀lú gbogbo àwọn ìwà yamayama gbogbo àti mo ń bọ̀ gan-an.
Má lọ síbẹ̀ yẹn rárá, torí mo ti mọ̀ wá tiẹ̀. Owó kì í yà sí right, owó kì í yà sí left, ó máa ń lọ straight ni, àbí?
Bẹ́ẹ̀ ni nà á.
Mo fi yẹn lẹ̀, fi yẹn lẹ̀. Ṣe mo reason tí mo fi wá wò ẹ́, torí mo ti ń gbọ́ gbogbo tí wọlé. Mo fẹ́ fi tẹ́ lójú pé sórí àdúrà tó gbà fún mi yẹn, àdúrà yẹn gbà ọ́.
Hey!
Olúwa ń ṣe ìyanu, kò wá ń ṣàdúrà tiwọn náà nìkan o. Àdúrà àwọn pastors yẹn ó ń balẹ̀ mi lórí o. Ni mò ń jẹ́wọ́ fún ẹ báyìí, fún tí màá kàn fáwọn ẹ̀ fún ẹ, mò ń kàn fáwọn ẹ̀ fún ẹ báyìí báyìí pé àdúrà ẹ̀ gbà.
Olúwa ṣeun.
Anyway, mo ṣiṣẹ́ kékeré kan ni. Iṣẹ́ kékeré tí mo ṣe yẹn, Ọlọ́run wá sọ́ di ńlá mọ́ mi lọ́wọ́, tó túmọ̀ sí pé mo rówó ńlá díẹ̀. Nǹkan tí mo dẹ̀ máa ń gbọ́ láti kékeré nìyẹn pé kò dá kí èèyàn máa jẹ Ọlọ́run lólè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wow, fine. Nídìí èyí tí má ṣe ń lọ sìn, wà á tẹ̀lé mi, ọ̀hún tó bá relax kan lè tẹ̀lé mi. Màá gbé owó kan fún ẹ. I mean, màá pé ₦10 million fún ẹ. Wọ́n bá mi san ìdá mẹ́wàá tèmi ní church.
Ẹ́ ìdá mẹ́wàá, 10 million.
Yeah, kí ló fọ́ mi?
Ṣé mo bí pé mi ìgbọ́wọ́ ẹ̀ láàrì? Ọlọ́run ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o.
Wo bọ̀bọ̀, ó ò sùn torí nígbà tí màá wọlé mi ò bẹ́ lójú oorun. So ó túmọ̀ sí pé o ò lálàá.
God.
Ẹ̀tọ́ mi ni wípé ẹni tọ́lọ́run bá ṣòro fún un láti dúpẹ́. Mo fẹ́ dúpẹ́ oore tọ́lọ́run ṣe fún mi ló ṣe máa bá mi gbówó ẹ̀ lọ sí church láti máa sọ ìdá mẹ́wàá mi.
Bẹ́ẹ̀ ni, 10 million, ìdá mẹ́wàá.
Yeah.
But mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pé máa always gbàdúrà fún mi, pásítọ̀ wa máa ń gbàdúrà fún pé kọ́lọ́run bá mi yí ẹ lọ́kàn padà. Ah! Olúwa ṣé o, Olúwa ṣé o, Olúwa ṣé o. 10 million.
Ṣé o mọ nǹkan kan? Mi ní time púpọ̀.
Okay.
Ṣorí lọ́wọ́ tí mo wà yìí, tó bá ṣílẹ̀kùn àyà ajá, ẹ̀rù abẹ́ kò sí nǹkan kan.
Kí ló tún ṣẹlẹ̀? Oh, Jesus Christ.
Ṣorí ọmọ méjì kan wà ń bẹ̀. Ọmọ yẹn Ọlọ́run parí iṣẹ́ sí wọn lára. Ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí tó bá rí tó fèsì wọn.
My God. Oh,
Bíbí àwọn ọmọ tó wà ń bẹ̀ báyìí kí n tán ẹ̀. Ṣorí yàrá mi lọ́wọ́ yìí, Emirates Stadium.
oh my God.
Máa ń rè Chelsea lélẹ̀.
Oh my God.
So Emirates mi fẹ́ gbà wọlé.
Ẹ Lárí, nǹkan tí mo fẹ́ sọ ni pé torí àwọn two face bá ń ṣe ẹ̀hún gbogbo wọn bẹ́ẹ̀ yẹn bá ní kò sì dáwọ́ ẹ̀ dúró, ìwọ náà wò nǹkan tó sọ sí ìdá mẹ́wàá.
Fi yẹn lẹ̀. Ìwọ kọ́ ló máa sọ fún mi pé kí n yí padà sí rere. Ọlọ́run wà mẹ́ o. Ọlọ́run tó dá mi, tó mọ mi, tó ṣẹ̀dá mi. Ó ti mọ tí máa jẹ́, ó ti mọ tí máa dà. Ṣé Ọlọ́run tó yàrá yẹn? Máa ń yùṣẹ́ sí ni wọ́n, Arsenal ní Emirates Stadium ló wà. Màá kó wọn bí kán kú.
Are you serious?
Màá fa wọn paṣá.
Hey!
Màá bà nǹkan jẹ́. Wò ó, sórí Ọlọ́run máa jẹ́ kí n jèrè ọkàn. Sórí tí máa sùn tọ́lọ́run mi kàn lè, Ọlọ́run máa jí mi pẹ́pẹ́pẹ́. Ọmọ mi ò gbéra, gbéra sọ́la.
Hey, but tí o nǹkan tó kù sí.
Gbéra, ìwọ náà gbéra. Ah.
Ọlọ́run ṣé o. Pípé Lárí lè yí padà báyìí. Ìdá mẹ́wàá. Ah, Jesus Christ, thank you, Lord.
Mẹ́wàá o, oúnjẹ Olúwa. Oúnjẹ Olúwa mọ̀ ní. Ó ní ẹ mú dá mẹ́wàá wá sínú ilé mi. Ẹ mú dá mẹ́wàá wá.
O ò gbọ́dọ̀ má wá sí.
Oúnjẹ lè pọ̀.
O ò gbọ́dọ̀ má wá, tó o bá wá máa bá ẹ jà o.
Mo ti sọ pé mo máa wá. Tí bá ti ṣe irun tó ń sìn, màá sáré lọ ibi tí mo lọ, màá dẹ̀ wá bá ẹ̀ ń bẹ̀. Mo máa wá náà.
Hey, ọmọ mi o, kò ṣe wọn nìkan ló fáìn jù, àwọn ọmọ gidi wà lọ́wọ́ mi tí máa gbé lọ síbẹ̀. You must come o.
Mo máa wá. Ah, ṣé mo wá jẹ́ aríire má gbà ní? Mo ní mo máa wá, ọ̀rọ̀ owó kọ́ là ń sọ ń pa èyí ni. Máa wá, máa wá.
Ó já sí, ó já sí. Ọ̀rọ̀ owó yẹn gan-an ló ń dùn mí bẹ́ẹ̀. Ṣó àwọn tí mo fẹ́ introduce sí ẹ, àwọn tó jẹ́ pé tí wọ́n bá fi lè fún ẹ ní owó, tí o bá fi lè mọ̀ wọ́n, ìdílé yín ò lè tòṣì mọ́ láéláé. Àwọn ilé ìfowóṣeré ni. Tó bá ń gbọ́ fowó ṣeré, owó yìí ti pọ̀ jù. Ọlọ́ kí wọn lásán 100,000. Ọ̀dọ́ pé wọ́n ọ̀rẹ́ ṣẹ́ nìyí. No, tell me, what's the problem? No, what is the problem? Was I talking to you? What? Ọ̀rẹ́ mi dọ́kọ̀ tí láàbẹ̀ jù, jẹ́ ká chat.
Rihanna.
Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni yóò san?
Wo ọ̀rẹ́ mi, jẹ́ sáré lọ bí tí mo fẹ́ lọ. Láti ṣe ti ṣe tán. Òkè ẹ ṣe. Jẹ́ sáré lọ bí tí mo fẹ́ lọ, màá wá bá ẹ bẹ̀.
Ó lè. Ọmọ mi o. Hey! Mide, if you no come, I go give am to another person.
Màá wá sẹ́ ọ̀rẹ́ mi, I'll see you later. Màá wá.
You know me na. Ọmọ tó sọ.
Ṣé ojú ló ń wojú ṣàkóso? Ṣé àwọn guys tẹ́ ń sọ̀rọ̀ pa wọn ní interest? Àwọn guys, àwọn big boys tẹ́ ní wọ́n máa ń yàwó yẹn.
Oní interest. For sure.
Oh baby.
Ah, ah. Oh God. Oh,
Ẹ̀dá dúró sínú mọ́tò láti ẹ̀kọ́ fẹ́ dé, ó fẹ́ dé.
má bínú, ẹ mọ̀ ọ̀rọ̀ obìnrin ká kò sáré ṣe ká sáré.
Bọ́ ó ti wá pẹ́ náà nà a kàn park síbẹ̀ láti àárọ̀, ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Ẹ ṣé nǹkan tó fẹ́ ṣe náà nìyí?
Èmi náà ti ní kẹ́ ẹ jókòó pa àbọ̀. Mo ní mo máa wá.
Guess how you so
Thank you.
Orí kọ́ mọ́ pọ̀ sí lọ.
Ọlọ́run, kí ló dé tó yẹ pé always ló máa ń jẹun tí
how you doing? Wọ́n dá wa dúró títí títí.
wọ́n dáadáa fi wo dá wa dúró, wọ́n ò dá wa dúró, ẹ̀já fi yẹn lẹ̀ báyìí. Nǹkan tó tún mo tún bá gbà tó yàtọ̀ sí áàfù.
Ó ń bá ẹ sọ̀rọ̀. Ó ṣàyè.
Nǹkan tí mo tẹ́lá ìsọ ni pé ó dàbí pé ìjókòó yín papọ̀ ẹjọ́ wa ní àbí iṣẹ́ ìjọ wa.
Ó yẹ kó mọ̀ pé mi kì í bẹ́ ṣàrìn. Àwọn ọmọ gidi ni ọ̀rẹ́ mi láti kékeré gan la ti ń sọ̀rọ̀.
Ọ̀rẹ́ yìí bọ́ kò sí problem kájọ kọ́ mọ̀ lùbọ̀.
You get interest now.
Ọlọ́run kíkẹ́ kan tún máa ó ti yẹ
Ah, you guys dey go, no worry now.
Ó ti ṣe kí ni?
àpà ó ti yẹ kí wọn náà kó darapọ̀ mọ́ lá, ó ti yẹ.
Kí lorúkọ ẹ̀?
Tọ́pẹ́, tèmi Tọ́pẹ́, Ọlọ́run àjò lè dúpẹ́ kanlẹ̀. Ṣọlá àwọn tó ń wo ìyẹn ọlọ́pẹ́ ni wọ́n.
Àwọn sọ̀rọ̀ púpọ̀.
Ó ti yẹ wípé àjọ máa lọ, wàá lè dúpẹ́.
Wọ́n kí mo baby, you know what?
Ó ti yẹ.
Ebi ń pa mí gidi gan.
Àwọn like oúnjẹ. Ah, ah.
Jẹ́ kí n like oúnjẹ, má worry, jẹ́ kí n like oúnjẹ. Ṣáà máa pọ̀ ṣe tí wàá bá wa ní mọ́tò ká máa lọ.
Kẹ́yìn máa tó dé, kókò sáré bá mi ṣe nǹkan kan.
Má dẹ̀ gbàgbé.
Ah, nítorí.
Ọ̀rẹ́ yìí
Sure na. Ah, ah.
tó máa dúpẹ́ àbí.
Ah, ó sure na, ó sure, ó sure bàbá. I dey come.
Just like that. Hey.
Just like that, but my interest, I don't joke with this.
Àǹtí, ẹ wo, ó jẹ́ 50-50, mi ò mind. Ẹ ṣáà introduce mi sáwọn èèyàn, àwọn tó lówó, àwọn big boys tó máa náwó fún mi, ìyẹn ni kókó.
Okay. Kò sí problem, ọjọ́ iwájú ẹ̀ ò dẹ̀ bàjẹ́, ẹ̀yin ẹ̀ náà dẹ̀ wà okay.
Ṣé mo lè gba nọ́mbà yẹn?
Okay, gba nọ́mbà yẹn. Má bá sẹ́mi jẹ́ kẹ́ ẹ̀ lọ, pé ní wọ́n ní kò ta kí wọ́n ní kò gbé báyìí dání. Yá àjọ, yá máa lọ jàre. Ọ̀nà àwọn pàrọ̀ tí mo fẹ́ ṣe. Kí ló dé?
Ṣé o ò tún ní tẹ̀lé mi lọ church lẹ́nu? Bó ṣe múra kò tiẹ̀ hàn rárá bíi pé ẹni tó fẹ́ lọ church ni ẹ́.
Jọ torí Ọlọ́run. Bímbọ́, jọ torí Ọlọ́run, fi tiẹ̀ ṣe tiẹ̀. Sórí, àti èèyàn burúkú o, àti onínúure o, Ọlọ́run nìkan ló mẹni tó ń sin òun. Ìwọ tó lọ sí church every time, tó lọ sunkún sọ́nà Ọlọ́run, Ọlọ́run ò tí ì mọ̀ bóyá ó máa dá ẹ lóhùn.
Má sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí ìgbésí ayé mi. Mo reject ẹ lórúkọ Jésù.
Tọ́ tọ́ gbọ́ bí mo ṣe wà yìí, mo ti sọ fún ẹ lẹ́ẹ̀kan, mo ní pé kò pẹ́ tí mo dé. Ah, mo lọ ṣe pàárọ̀ kan ní owó dẹ̀ wà ń bẹ̀ mí dẹ̀ ni mo like owó ń tèmi, owó la fi ń ṣayé. Bẹ́ẹ̀ ni mi ìdí sọ̀rọ̀ 2 hours. Ó wá ní kí n tún gbé báyìí gbogbo mi like o, má jẹ́ kí n ṣe lọ́hùn.
Ó ti dà. Mo ti understand, ó ti wà okay. Ṣé bó o lọ church? Ṣebí last week náà practice yóò lọ. Sunday service ti last week náà ó tún lọ. A tún lọ sí choir practice lẹ́yìn báyìí sìn. Ó tún lò lọ, kò sí problem. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, lọ gbádùn tiẹ̀.
Ẹ kí ni? Ẹ ò ṣe, ẹ ṣe, ẹ kú ọ̀rọ̀ ẹnu, àsọ̀kalẹ̀ tẹ jọ̀ ń pa. Gbọ́n torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ ẹ́. Má yẹ kí n bínú sí ẹ o. Má máa disturb mi. Tó bá yá Ọlọ́run á wọnú ayé mi, máa change, I will change for good. Stop disturbing my life. Ah, kí n máa bọ́ sí lọ sí church, kí n máa tẹ̀lé lọ sí church every time. Ah, gbọ́n ká ní kò ṣe wípé mo ní pàrọ̀ tí mo fẹ́ sáré ṣe ń bíbá yìí gan ni mo yẹ sáré ṣe mí kọ̀ pé kí kẹ́ni ẹ lè dé kó bá mi dáadáa òde sìn òní kó máa lọ sí church. Gbọ́ jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. O Orí títì lówó wà o. Sórí owó tí mo pa ìbáyìí, owó rẹ ni. Gbàgbà tàbúrò bá wá, wíwó ni. Bàbá àti ọmọ bó wá, wíwó ni. Gbó bọ́ọ̀rí àtọ̀rẹ́ gan bá wá, èmi máa ọ̀gbẹ́ni gbàgbé bó ṣe ń lọ.
Wo ọ̀rẹ́ mi, ó tiẹ̀ ní problem. Ṣé ó ní gbogbo àwọn èyí tó kà sílẹ̀ yìí náà? Ẹ ọkùnkùn dáa, kò sí problem.
Kí ni?
Jáyé orí ẹ ló ń tiẹ̀, ọmọ Ọlọ́run.
Ó ṣe ó ga ọ̀rẹ́ mi tó kó sí gan pákéjì yẹn bá. Ọgbọ́n wo ó dùn gan o.
Ó ṣe, ó ṣe.
Ó bá di o, kò jẹ́ kí sáyé lọ torí pàdí mi ò ní pẹ́ dé. Ọ̀rẹ́ mi jíjà gbogbo eléyìí ọbẹ̀ pawó sáyé ẹ̀ ló ń ṣe bí ìjọba ń dọ̀dà rẹ̀ onígbé ṣọ́ọ̀ṣì sórí Ọlọ́run ló mẹ́ni tó ń sòrò.
Ah, hello Alhaji. Ẹ káàsán. Ṣé wà okay? Wow, ẹ ti dé. Oh, that's good. Inú mi dùn. Oh, ọ̀rẹ́ yín báwo? Láti ìgbà tèmi àti yín ti wà lórí ọwọ́ tá a wà, òun ni mo ti ṣí ọ̀rẹ́ yín sílẹ̀. Ọ̀rẹ́ yín là ń sọ ni. Abẹ́yìn. Okay, màá wá rí yín, no problem. All right, no problem. Anytime tẹ́ bá ti fẹ́ kí n wá rí yín, mo wà available. Ah, no, ọ̀la kọ́ mi lè ráyè lọ́la sá. Mo máa lọ church lọ́la. Ẹ̀hẹ́, ìyẹn dà bẹ́ẹ̀. Ó wà okay. Ah, Alhaji, ẹ má worry. Máa ṣe gbogbo eré fún yín. Ẹ mọ̀ mí now. Ẹ má wulẹ̀ làágùn jìnnà. Ó ti yé yín bẹ́ẹ̀. All right, sir. Kí ẹ ní nice day ahead yín. Ó dàbọ̀.
Desmond, ṣé pé ayé kan ṣì tún wà báyìí? Ah!
Ọ̀yá mi, má lọ gọ̀, mo sọ fún ẹ pé nǹkan tó ń pè ní owó òun lélẹ̀. Ọ̀gá, tí kò bá sówó, èèyàn kò máa dàbí a máa useless ni.
Ṣé ti ẹ rí? Ayé ilé náà jẹ yìí àjẹjọba ni kì í ṣàjẹkù.
Are you serious?
Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Oh my God.
Ẹ wá, ẹ má lọ gọ̀ ọ́. Ṣé ẹlẹ́yìn bẹ́ẹ̀ ṣe wà bí ẹ ti wà bí báyìí láti jẹ̀ta o. Ṣòye last day lélẹ̀ tá a máa fún yín, táwa méjèèjì máa fún yín bí báyìí. Ṣòro lè báyìí, a gbọ́dọ̀ pa ẹ́ tílẹ̀ fi máa mọ́ má gbọ́ lọ. Bẹ́ẹ̀ torí tílẹ̀ bá máa mọ́ àwọn ìyá yín bọ̀ bí báyìí.
Irọ́ o, ọjọ́ 3 péré lèmi ṣì lò rí báyìí.
Ìyẹn náà tó.
Mo dẹ̀ tí rẹ̀ àti.
Ọjọ́ mẹ́ta, ọjọ́ 3 ló lò ń bí báyìí. Ẹ sọ bí dolúmọ̀ torí pọ́psí ilé pọ́psí yín ló wà bí báyìí. Àwọn ìyá yín bọ̀ bí báyìí olóòlù ọjọ́ 3 kò tó nínú kò ní nǹkan. Irọ́, torí ẹ̀ la ṣe ń ṣiṣẹ́, la ṣe ń gbowó.
Ó tẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Desmond, fi bébì mi sílẹ̀. Ẹ kó ṣe wà pẹ̀lú mi for now. Ẹ
Ọ̀gá, má lọ gọ̀, àwọn ìyá wọn bọ̀ bí báyìí.
èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Àìtorí wọn kọ́ la ṣe ń ṣiṣẹ́ o. Ọ̀gá, àwọn ìyá wọn tó ti jẹ́ pé wọ́n kẹ́ sí jù wọ́n lọ.
Ah, orí, ó tún takò.
Ọ̀nà
Ah, ayé ti jẹ ọdún tẹ ti yà láti.
ayé la máa jẹ́ àní jìyà ó lówó tó ń pè lówó ti wà báyìí.
Ah,
Ó yẹ kí ajá yìí.
fọkànbalẹ̀.
Ẹ jẹ́ ajá yìí.
Ó ṣàpè.
Ẹ jẹ́ àpè pàṣẹ ká pè màtà, ó yẹ kó wá celebrate.
Ó yá.
Ọlọ́run, ẹ má gbọ́ ọmọ ìyá mi. Ọlọ́run jẹ́ kí kọ́kọ́ gèdè ẹ̀gbà ẹ jẹ ní ìwé kí ni mo fọ́.
Hello, màmí. Ah, ẹ kú jọ́ mẹ́ta. Màmí, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wò, owó ti dé, ọmọ yín ti lówó lọ́wọ́. Owó ti dé. Ẹ mọ̀ tí ń fẹ́ tẹ kí ẹ ṣe fún mi pé ẹ máa gbọ́ mi. Ìyàbọ̀dé bẹ̀rẹ̀ lùlù ẹ̀ tí ẹ jẹ́ mi. Ẹ mọ̀ tí mo fẹ́ kẹ́ ṣe fún mi. Ẹ mọ̀ àwọn onílù tó ń lùlù fọba, tó ń lùlù fáláàfin fún bàbá yèyé. Ẹ jẹ́ bá mi wá wọn. Ẹ pé gbogbo wọn. Gbogbo wọn pátápátá ni ẹ pè. Ẹ ní kí wọ́n máa lù. Wọ́n bẹ̀rẹ̀ nísìnyí ẹ. Bẹ́ẹ̀ ni màámi. Màámi, ẹ gbọ́ ti tèmi. Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lùlù nísìnyí. Owó ti dé. Owó ti dé lọ́wọ́ mi nísìnyí. Owó ti pọ̀. Owó tà sọ ojú owó kékeré. Kẹ́rí lé wa ilé àlàpà. Ẹ bá mi wo. Ẹ bá mi wo, ẹ bá mi wá katapila kó wo dànù. Wọ́n wà kọ́ láàrin ọjọ́ 2. Ah! Ní tí mo sọ yìí, ó bá
Ènìyàn tó fẹ́ gbọ́jọ́ lọ́run lọ. Agbọ́ bí ayé ọjọ́ lọ́run òwò òwò. Kò sóhun náà tá a lè ṣe tọ́gbẹ́ o. Ọ̀rẹ́ mi kedere níwájú Ọlọ́run. Àṣepamọ́dé ló wà ó. Ó ṣàmọ́lé.
Wẹ́lẹ̀ bá ojú ọlọ́mú mò wá ó ṣàmọ́lẹ̀.
Mímọ kó Dubai yìí.
Ṣé bí mo sọ fún ẹ, mo fojú sọ, mo fara sọ, wọ́n ló gbọ́n náà.
Ah, mi mo gbọ́n tó tọ́. Ah, àṣé Desmond ń gbà bí.
Ṣíṣà like ẹ̀ ṣá.
Ah ah, why not? Mo tún padà sẹ́yìn.
Ó enjoy mi báyìí.
Bàjẹ́ bàjẹ́.
Bàbá ò tí ì wá.
Are you serious? Oh my God. But má jẹ́ kí Desmond
Ṣọmọdé wà nínú.
mo like ẹ́ ọmọ òdùdó. Mo náà mú kẹlẹ́mù kan. Ẹ́ wọ́n gbẹ́jà wá ẹ̀ jẹ. Ọgbà sùn àwọn gbé gbogbo ẹ̀wọ̀ ẹ̀ náà jẹ. Kí ló dé kí lè tún fẹ́?
Bọ̀dé, Bọ̀dé,
Àǹtí mo àlẹ́gbẹ̀ẹ́ yín, owó bẹ́ẹ̀ yín pè mí ni mò ń dá yín lóhùn.
kí ló tó ń ṣẹlẹ̀ gangan náà?
Bíi ti báwo?
Sọ fún mi tó ń ṣẹlẹ̀. Just tell me torí kò mi ò understand.
Ah, àǹtí, mo ní mo bá àwọn òyìnbó ṣiṣẹ́, wọ́n dẹ̀ fi dollars, wọ́n fi sanwó fún mi. So níná lówó. Reason why tí mo fi pe màámi pé ilé àlàpà yẹn o, èmi ò fẹ́ bá wọn dé síbẹ̀ kí wọ́n wo mo wá imagine wọn ṣe ti dàwó, ó yẹ kán ti wo kábẹ́ẹ̀ kíkọ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ before ọjọ́ 3 kọ́ tán.
Bọ̀dé, ẹ̀mí Ọlọ́run alààyè ó ń sọ fún mi nípa nǹkan kan tó ti tọwọ́ bọ̀ tí kò dáa.
Mo ń gbọ́ yín.
Ó ti ja Ọlọ́run lólè. Bọ̀dé, gbogbo ẹ̀dákẹ́dá ẹnikẹ́ni lórílẹ̀ èpẹ́ yìí tó bá sì ń ja Ọlọ́run lólè, irú àwọn ènìyàn bẹ́ẹ̀ àtúbọ̀tán wọn ò kí ń dára, wọn kì í rí bá ti ṣe o, wọn kì í rọ́nà gbégbá, wọn kì í rákòjọ kankan, kò kì í sóúnjẹ nínú ilé wọn nítorí pé wọ́n jọ Ọlọ́run lólè.
Ọlọ́run ò ní jẹ́ ẹ́ ègbé ni fún èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ ẹ́ ẹ̀mí burúkú ni wọnú mi ẹ́ ní tí mo bá mi sọ. Ah, ilẹ̀ ti fẹ́ mọ́ kí n sùn díẹ̀ sí i.
Tá a dẹ̀ ṣe lọ́gbẹ́ o, ọ̀rẹ́ mi. Kedere níwájú Ọlọ́run. Àṣepamọ́dé ló wà ó ṣàmọ́lẹ̀. Wẹ́lẹ̀ bá ojú ọlọ́mú mò wá ó ṣàmọ́lẹ̀ ṣàmọ́lẹ̀
Ó sì wà ọ̀rẹ́ ìgbà tí ọmọ yìí wá pọ̀ tí ò fún wa lówó báyìí, báwo la ìfẹ́ délé ìyẹn jìn á ní débi ni.
wẹ́lẹ̀ bá.
Ah, but Sẹ̀san, irú fipá wo lélẹ̀?
Ọ̀rẹ́ mi fi.
Báyìí pọ̀. Nítorí ohun tó dùn mí jù ni wípé báwo la ṣe fẹ́ rí báyìí? A lè wá bí ní ṣá tó fẹ́ fẹsẹ̀ yẹn padà lọ lé ní ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi, ò sì jẹ́ ká pa ìtìjú mọ́ra, ká wọ yàrá ẹ̀, ká kó bá máa ju owó báìkì lọ, ká tó owó báìkì lọ́wọ́ wọn.
Owó wo la fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀? Ṣé gbogbo nǹkan tó sọ ṣé ògbó nǹkan tó sọ ni? Èèyàn ní 300,000 tó kù lọ́wọ́ òun, òun fẹ́ kó fún girlfriend òun. What are you saying? Ṣàfẹ́ ló bá ní àbọ̀tí àwọn ọmọ dájú o. Ó dẹ̀ wò ṣùṣù fẹ́ kó 300,000 fún girlfriend yẹn láwa táwa kí ẹ tó dẹ̀ mọ̀ pé wọ́n ń tata fún yànyàn. Ọmọ tó jẹ́ pé nígbà táwa ń rọ̀ọ̀kẹ́, nígbà táwa ń rọ̀ọ̀kẹ́ irú ọmọ yẹn tó jẹ́ pé ìjọ tí mo rántí ìjọ tí mo kọ́kọ́ ka ₦5,000 fún ó fọ́ tán.
Ní sùúrù Sẹ̀san,
Ilé tí màá ní kó fọ bàtà wa àwọn ga.
má sunkún, má sunkún bí. A ní kó má sunkún bí, èmi rí solution sí problem ta ni.
Ah, àṣé mo ti ṣi èèyàn bá rìn. Àṣé èèyàn burúkú téèyàn gbọdọ̀ bá rìn yẹn. Ọmọ ọ̀nà àbáyọ sí ṣòro wa bá a ṣe máa lówó bá a ṣe máa gbé pépé. Ó dẹ̀ ń wò wá látijọ́ yìí. You are a devil.
Wàá bí mi ni pé kí ni solution náà, èmi dẹ̀ máa sọ fún ẹ. Mo ṣe kò ní bàjẹ́ fún ẹ. Girlfriend ẹ, Jọkẹ́, òun lọ́nà àbáyọ láì fi àǹtí ẹ.
Ọ̀gá ni wípé àwọn ọmọ tó fi ṣe wá lálejò náà lẹ́yìn. Ká ní pé o kì í mú tẹ́lẹ̀ nígbà tí kìkì wà lẹ́yìn. Màá ní kò mú ẹ.
Mi ò ń púpọ̀ ibi tí mi ò tí ì jẹun rárá.
Ẹ tí ó ti lọ́ máa ń pa ẹni kí ló kàn tí ọmọ tó ń sọ yìí sí?
Tí o bá wá bí mí ni pé kí ni ọ̀nà àbáyọ, báwo ló ṣe jẹ mọ́ Jọkẹ́?
Ẹ kí ló fi kàn? Ó dà kí ló fi kàn mí?
Èmi dẹ̀ máa ṣàlàyé fún ẹ. Ọ̀nà àbáyọ ni wípé wàá sọ fún mi Jọkẹ́, àwọn tó lọ máa ń bá tó máa ń fún ẹ lówó, kó padà lọ máa bá wọn, kó máa mú tọwọ́ kọ́bọ̀ tó bá ti ń rí.
Ẹ kí ló fi kàn?
Èmi á kàn dúró sí ẹ lẹ́yìn.
Má máa ṣe mistake yẹn mọ́. Ìwà ẹ̀yìn èèyàn nìyẹn. Tẹ́ ẹ bá ti mọ ibi téèyàn kù sí, ẹ máa máa ẹ́ńtà ẹ̀ ní. Ọmọ yìí tí lóun ò ṣiṣẹ́ yìí mọ́ náà.
Ó máa ṣe. Kò ṣe kí ni mọ́, ó máa ṣe Ṣẹ̀san, ó máa ṣe. Àkókò ebi máa pa wá kú. Ebi máa pa wá kú. Kámẹ́rà àwọn ṣé ń kámẹ́rà ní ká máa sọ̀rọ̀.
Èmi náà yóò ṣe jáde wájú ojú mi mọ́. Tí mo ti fọkàn
Ó sọ pé ká má tó fowó ọ̀kadà lọ owó rẹ̀. Kò bá jẹ́ má tún wọn kì í lọ. A máa dúró dè
Bí kankan. Alpha.
Ṣẹ̀san, báwo ló ń ṣe báyìí náà? Drink ló wà nílẹ̀, ó ò mú látàárọ̀. Mo tún bèèrè pé kí ló ṣe ó sọ̀rọ̀. Díolú, ìwọ náà mu drink.
Mi ò mú, mo ṣáà ti sọ látẹ̀kọ́ mi ò mú. Ẹ mú tẹ bá fẹ́ mú ká máa lọ, mi ò mú.
Kí ló mean? Kí ló dé?
Mi ò kàn mú náà ni.
Díolú, ìwọ náà tún mu drink.
wo wàá fi mí lẹ̀ báyìí mi ò
Díolú, ọmọ ló tún wà lẹ́gbẹ̀ẹ́, ó tiẹ̀ wò pẹ̀ méjì látàárọ̀. Kí ló dé? Wọ́n tẹ́kùn mọ́ kó láìkì obìnrin, ó gbọ́dọ̀ róbìnrin tójú mẹ́rin máa dùn. Ó tiẹ̀ wọ́n wọn yẹn pẹ̀ méjì látàárọ̀. Kí ló dé náà?
ò ṣe Jọkẹ́ Ṣẹ̀san. Àwọn Yorùbá sọ wípé a kì í wí bẹ́ẹ̀ ká kú síbẹ̀, sọ fún.
Mo fẹ́ sọ fún àmọ́ mi
Àní ó sọ fún.
ó sọ pé kò ní fà bínú.
Ṣẹ̀san, sọ fún.
Mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan. Àmọ́ kí n tó sọ tí mo fẹ́ sọ ọwọ́ ẹni tí mo fẹ́ throw question mi sí ni. Jọ̀ọ́ má bínú. Ǹjẹ́ nǹkan kan wà àbí nǹkan kan lè wà lọ́wọ́ ẹ tó máa mú ayé ọkọ ẹ dà? Bóyá ká sọ pé tó máa mú ọkọ ẹ ṣoríire tí o dẹ̀ máa ní tó ò ní lè ṣe fún.
Ẹni tí mo fẹ́,
Ẹni tó ń fẹ́ gangan.
definitely mo máa ṣe fún.
Wọ́n ọmọ rẹ o,
Ẹ náà sọ.
ọmọ gangan rẹ o. Ibi tó sọ̀rọ̀ dé yẹn gangan ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi fún ẹ. Ìkà ni.
Lọ́nà wo fi jẹ́ ká?
Bẹ́ẹ̀ Jọkẹ́, ìkà ni ẹ.
Ó gbọ́.
Díolú, ìwọ náà tún support Ṣẹ̀san pé kà ní.
Ìkà ni ẹ.
Kí ni mo ṣe? Sọ.
Ìkà ni ẹ̀.
Lọ́nà wo?
Ìwọ wo bí ayé wa ṣe ń lọ. Àwọn ọmọ tí ò tó wa, wọ́n ti yẹ̀yẹ́ wa.
Gan-an. Jọkẹ́, ìyá ẹ pọ̀.
Àwọn ọmọ tí ò tó wa ti bùgbà wa, wọ́n ti sọ̀rọ̀ sí wa. Okay, for example, ìwọ wo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Nígbà tó ní wípé tá a bá ṣe fàájì tán bí, ilé yín la tún lọ tá à ń lọ kù yín mọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni ṣáà mọ̀ lọ ṣára tó. Mẹ́ta ìwọ, mẹ́ta ìwọ. Wò ó, ìdí tí mo ṣe pè é ká nílé. Jẹ́ ká gbà pé èèyàn ń ṣe nǹkan tí ò dáa tẹ́lẹ̀ tó yí ẹ. Téèyàn filẹ̀ torí pé èèyàn ti rí kinní kan. Tí kinní kan téèyàn rí yẹn bá wá fẹ́ wọ́, téèyàn máa ní ìdí owó láti fi tún ṣe. Téèyàn bá wá létà padà lọ sídìí nǹkan tí ò dáa téèyàn ṣe tẹ́lẹ̀ láti fi tún nǹkan tó fẹ́ wọ́ yẹn ṣe, kò sí tó burú mẹ́.
Rárá, wo Jọkẹ́, Ọlọ́run wà understanding ìbàjẹ́, bàbá God.
Ó máa understand.
Díolú, Ṣẹ̀san, ẹ̀yin méjì mọ̀ pé adìyẹ tèmi náà ń làágùn, ìyá ẹ̀ ni ò
Wo fi ẹ sílẹ̀. Ìyẹ olórí burúkú o. Adìẹ yẹn a máa gbé sórí iná báyìí, ìyá rẹ̀ a máa bùtù. A máa fi yín, a máa fi yín máa pa gbogbo ìyá rẹ̀ báyìí. Ìyẹ́ òfò.
Ó bẹ́tà ká butu kí àágùn ẹnìyẹn lè hàn kó lè jáde.
Ó lè jáde. Iye gbogbo ogún tó sọ ó máa jáde báyìí tá a máa rí.
But èmi mọ̀ pé kò ní gbà, ó ṣáà ti kò ní gbà má ṣe é kò ní.
padà lọ sí, ó tún padà lọ sí.
Ìgbà mélòó ṣe bí díẹ̀ náà ló kàn máa ṣe, but ṣíṣe tó máa ṣe ò ní jẹ́ kó jẹ́ kékeré. Kíkì gbogbo tó máa ṣe ojú pé wá kíkì tó máa gbéra.
Lẹ́ẹ̀kan náà,
Káwa gbọ́dọ̀ fìyẹn náà gbéra.
àwa ti wà all right.
Ọ̀rẹ́ jẹ́ máa kò lè ṣe.
Ṣe.
Ṣẹ̀san.
Wàá ṣe. Àmọ́ ẹ máa ṣe pé méjì ọ̀rẹ́. Ọ̀rẹ́ máa ṣe pé méjì o. Máa ṣe ni wípé máa ṣe kéékèèké. Àfẹ́ kéékèèké o. Ṣe kíkì tó máa gbéra. Ó mọ iyì àwọn aláàjì tó ń gbé fún ẹ kíkì yẹn. Àwọn tó dé pé wọn tiẹ̀ tún ní ìlú lòkulò.
Ṣẹ̀san,
Ẹ yo baby.
A máa mú ọtí.
mi ò ní sọ wọlé rẹ̀ rìn látàárọ̀.
Èmi.
Ó yá mú nǹkan sí i.
Mo kàn ní kí n ní sùúrù látẹ̀kọ̀. Mo ti wá ń bá more than 2 hours. Kò sí nǹkan kan tí màá fi pa ẹnu dà. Ṣé kò sí bá máa bí àbí kò sáwọn tó máa supply ọtí síbí báyìí?
Ní sùúrù bá máa wà mí àbẹ̀tí kan tó mi kàn fẹ́ sọ fún mi fẹ́ kó mọ̀. Ọ̀rẹ́ mi kan ló pè mí kí n wá pàdé òun níbà. Ṣó ti yẹ? Ọ̀rẹ́ mi ò lè ní pẹ́ ní ibà, but bó ṣe pè mí, mo pé inú àwọn ọgbà àwọn girlfriend ta ni mo like jù. Mo kàn rántí pé ìwọ ni mo ṣe fà wọ́n náà wà nígbà yẹn. Ṣó o understand? Ṣé àfarabalẹ̀ dáwọ́ wọn ọ̀bì ni mo nígbà.
Ọwọ́ rèé, ojú dùn mí látàwọn ṣẹ̀ṣẹ̀, ojú mi fọ́ lẹ́ẹ̀kan gan-an, mo ló rẹwà tó yẹ.
Ọ̀rẹ́ wa.
Bàjẹ́.
Nǹkan fọ́ ni.
So wọ́n invite ìwọ gan wá bíbá ẹni kò sí pé bóyá owó kan wà lọ́wọ́ ẹ̀.
Ìgbà wo la dé ìbàyìí náà? Ní sùúrù ló pẹ́ dé ìbàyìí. Tó bá dé bíbà, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu? Sórí tó bá jẹ tán, tó mu tán, tó bá tún lọ, á tún fowó sínú àpò fún ẹ. Èmi kọ́ ni máa fún ẹ lówó bọ̀ tí òun fúnra ra ẹ̀.
Ẹnu dákẹ́, Mr. Man. Látẹ̀kọ́ ṣé wọn náà lè gbà rẹ̀ láti fi 2 hours kò gbé má bíbá kí wàá mú kó wàá wo mo ń wo ògiri, mo wo gbogbo látẹ̀kọ́ kí ni gbogbo ilé.
Broke niggas. Broke. These people. Excuse me. In case you know Yorùbá table for five. Table for five. Broke people. Broke people. Olórí burúkú. Ọ̀ kúlówó ọ̀dẹ́ kan fi wájú. Dídé ọ̀nà ọ̀nà.
Kò ní lọ, ó bọ̀ wọ́n fi ṣe, wọ́n fi ṣe.
Ẹ wò bọ̀, ẹ wò bọ̀.
Ọmọ kan bẹ̀rẹ̀ tó lè bá mi fi ṣọ́ṣọ́ rán wá kí n kàn tí ẹ̀ sáré fi ṣọ́ṣọ́ sára ní ẹ̀lẹ́ dìde lẹ̀ sísìn. Ìrọ̀ pé bí gbogbo òjò ẹni ó yẹ ṣe rọ̀ ẹ́, ó yẹ kí n fi ṣọ́ṣọ́ sára kí gbogbo ara lè wà ó.
Kò lè súnmọ́
Ẹ nà.
ẹ̀ṣẹ̀ ló mú yapa wá. Agbẹ́rin fẹsẹ̀ kó lè má bó ti fẹ́ ọ. Ọlọ́run làjà kó lè rójú rere rẹ ọ. Súnmọ́ Ọlọ́run ọ̀rẹ́ kó lè súnmọ́ ọ.
Àlàáfíà fún yín o.
Arákùnrin, àláfíà fún yín.
Ẹ wo àláfíà fẹ́yìn náà, ẹ jọ mo bí sí ẹni sórí burúkú tó important mo ṣe.
Orúkọ mi ni Brother John Ajéìgbé. Ẹ jẹ́ kí àwọn brọ́dà wa kí wọ́n bá yín sọ̀rọ̀ lọ́hùn.
Ọlọ́run rán mi sí yín ni bí mo ti ń lọ.
Ẹ ṣé mi náà lè rán ẹ̀yin náà ṣe.
Tí àyè ẹ bá yọ.
Ọ̀ kò sọ ẹ yóò mọ tó ṣẹlẹ̀ wọ́n ní sùúrù, màá pè padà, mo ti rí ẹ̀ tí mo fẹ́ rán. Mo fẹ́ ní kó bá ń gẹ́ẹ̀tì gbó wá tẹ́lẹ̀, mo ti rẹ́ lómi tí màá rán sórí ìwọ má wọrí. Ara ẹ jọ ẹ bá mi lọ sọ́dọ̀ left. Ẹ bá ti lọ bá tẹ dé junction. Ẹ sọ pé ẹ nídìí left ó ti yé yín. Ẹ kàn ní kó fún yín nídìí méjì.
Ẹ wò brọ́dà wa. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ́ iṣẹ́ náà. Bẹ́ẹ̀ sì ni ègbé ni fún àwọn tí a fi rán tí wọn kò jẹ́ iṣẹ́ náà.
Ẹ̀yin ẹ dúró, ẹ máa wọ́n máa bá yín bí.
Kí ni àǹfààní ọmọ ènìyàn tí ó jèrè gbogbo ayé tó pàdánù ẹ̀mí ẹ̀ tó tún sọ ìjọba ọ̀run? Kò sí. Ẹ̀yin náà ẹ̀ rí báyìí. Ẹ gba Ọlọ́run rán mi sí yín ni kí Ọlọ́run ó máa gbénu yín, kẹ́yìn náà máa gbénu Ọlọ́run.
Ẹ lọ bí tẹ́ bá ń lọ. Ẹ go straight to the point.
Tí mo fẹ́ gangan ni pé kí ẹ máa wá jọ́sìn ilé ìjọsìn tiwa. Tẹ́ ẹ bá ti lọ lọ́wọ́ ọ̀tún báyìí, tẹ́ yà sọ́wọ́ òsì. Redeem Camp.
Máa tẹ̀lé ẹ o.
Ṣé lọ sí church ó yá sà?
Máa kó bílòbù ẹ lórí nìtumọ̀ ẹ.
Brọ́dà wa, ẹ má ti ṣe bẹ́ẹ̀ yẹn. Jésù nífẹ̀ẹ́ yín, ó sì ń pè yín, bẹ́ẹ̀ yóò sì gbà yín, yóò kó yín mọ́ ọmọ tọ́ ni.
Mo mọ tó ń wá ìwọ ṣáà ní sùúrù. Torí tó bá yẹ pé ti máàcì yìí ni gbàgbé, máa ṣàlàyé bó ṣe fẹ́ lọ fún ẹ. Nàìjíríà àti Chelsea tó bá pàdé pọ̀ lẹ́nu wọn bí yàrá Chelsea dá Nàìjíríà máa sáré lù pa. Tó bá dẹ̀ yẹ pé ti bàbá Ìjẹ̀bú ni nǹkan tó kéré jù ní five direct wà lẹ̀ bọ́ tí bá ti ṣá tán.
Mi ò sọ̀rọ̀ nípa bàbá Ìjẹ̀bú rárá rárá. Mò ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run, bọ́rọ̀ yín ó ṣe dayọ̀. Torí iṣẹ́ àmì iṣẹ́ ìyanu tá a ti ṣe nílé ìjọsìn wọn ó pọ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ tá a lè dárúkọ ẹ̀. Afọ́jú ti rína, odi ti gbọ́ràn, arọ́ ti rìn, èèyàn tó ń wówó rówó, gbogbo nǹkan tí ẹ bá wá wá sí ilé ìjọ wa ni a ó ṣe fún yín nírọ̀rùn sà.
Abuké ó ti pàdánù ike ẹ̀yìn ẹ̀ nípasẹ̀ àdúrà.
Àmì ní bá yín láyọ̀ tí bá wà bẹ̀. Èmi kémi lọ church. Ẹ mọ èèyàn tó ti ń pariwo fẹ́mi pé kémi wá lọlé Ọlọ́run, kémi wá lọlé Ọlọ́run pé ẹ pẹ́pẹ́ sí o, èmi máa rówó, èmi máa rọ́lá o. Ẹ bẹ́tẹ́ tí mi ti ń lọ bẹ̀ mi gun mọ́tò. Ó dà mí ìrówó ra kẹ̀kẹ́. Ó dà mí ìrówó change top mi àbí tí n bá wà lábẹ́tẹ̀ tí mo gbowó lọ́wọ́ àwọn ọmọ gbòòrò. Ara èmi kó lówó sọ́sọ́.
Praise the Lord.
Hallelujah.
Brother, ẹ ti dé ibi tí ẹ ti rí ìgbàlà bí Ọlọ́run ṣe wí nìyẹn.
Bẹ́ẹ̀ni, ẹ wò ó brọ́dà wa.
Ẹ wò mi fẹ́ gbàlà, owó lèmi wá.
Jésù sọ wípé tí òpin ayé bá ti ń dé, ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké yóò dìde, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ èké yóò dìde. Àwọn bí tí ẹ̀ ń lọ yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn wòlíì èké tí wọ́n pera wọn ní Olúwa ló pe àwa.
Bẹ́ẹ̀ni, àwọn alágàbàgebè èèyàn wọ́n ṣí.
Bẹ́ẹ̀ ni, tí ẹ bá sì wá sínú ìjọsìn wa pẹ̀lú ògo tó ń jẹ́ tọlọ́run, lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ ó rí gbàlà.
Bàbá,
Alẹ́ fi gbàlà lẹ́sẹ̀ mi fẹ́ gbàlà, ṣé gbàlà ni màá fi rán ọmọ ní sọ?
ọ̀nkú wa sà, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Mi fẹ́ pa nǹkan sí, ṣé gbàlà ni màá fi rán? Àní mi ń wo owó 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 àti.
Ẹ̀yin ẹ tí ẹ gbìyànjú, tẹ́ ẹ bá ti dé ilé ìjọsìn wa, ohun tó ju owó tó tún bí owó tá a tún dá tí owó kéré sí, ó wà nínú ilé ìjọsìn Ọlọ́run tí a ó sì fi fún yín pẹ̀lú ìrọ̀rùn.
Bẹ́ẹ̀ ni, gbogbo ohun mèremère tí ẹ̀dá kankan lè ṣe fún yín,
Ọlọ́run aṣọ yìí, ẹ máa lọ, mi fẹ́ tó ju owó lọ, owó mi.
Owó gẹ́gẹ́ tẹ́ ń béèrè ń, ó wà nílé ìjọsìn wa tọ́lọ́run ó ṣe nírọ̀rùn.
ó wà lọ́dọ̀ Jésù jaburata.
Oye tó bá wù yín ni kẹ́ pè pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run tí mò ń sì tí èsì òkú. Á fún yín lè ṣe ayọ̀.
Ó wà ní church.
Praise the Lord once again.
Hallelujah. Tèmi bá dé church yìí máa rówó.
Tó bá ṣe pé tí owó ẹ máa ní owó ju owó lọ bẹ́ẹ̀ ṣe lérò.
Mi ìfẹ́ tó jowó lọ. Ṣé mo máa rí owó?
Tó bá jẹ́ tówó, owó wà nínú.
Máa rówó. Máa rí owó ní church yìí. Mo dára ẹ̀ wo bó ṣe jọ Jésù.
A ò ní rí ọmọ ọba sà ká má rí àmì ìlà rẹ̀.
Bísí Ọlọ́run.
Bísí Ọlọ́run lẹ́nu.
Ẹ wo, ẹ jẹ́ kí n sáré ṣe nǹkan kan, ẹ sáré ṣe help kan fún mi. Màá wọlé sí, màá mú tọ́pù mi, àjọ máa máa lọ.
Ẹ má tí ì mú tọ́pù yìí sà torí àwa ń ṣe iṣẹ́ ìrere lọ ni. Tí ó bá di ọjọ́ Sunday lẹ ní àǹfààní láti jọ́sìn pẹ̀lú wa. Gbogbo owó tí ẹ wá yẹn sà, ẹ máa rí lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ no, ẹ̀yin ẹ má wọrí, ṣe bẹ́ẹ̀ yín lọ ni. Ẹ ṣe ìsìn Ọlọ́run yẹn kẹ́ ẹ ṣe tán báyìí kájọ padà sọ́nà church yìí.
Ohun ètò Ọlọ́run ní àkókò àti wákàtí.
Brọ́dà wa, a ní àsìkò tá à ń sin lọ́hùn, bẹ́ẹ̀ ni a sì ní ọjọ́. Ní oníjọba Ọlọ́run o.
Bọ̀ kókó èyí tó ṣe kókó mi bẹ̀ ni wípé Ọlọ́run pe Jésù Kristi ọmọ Màríà pé follow mi.
Bẹ́ẹ̀ ni,
Ọmọ Màríà gbọ́ ó follow Ọlọ́run.
fọ́lù ẹ̀.
Jésù pe àwọn disciples ẹ̀ pé ẹ̀yin wọ̀nyí ẹ follow mi, wọ́n follow Jésù.
Wọ́n sì ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Jésù tún wá pè mí. Praise the Lord. Mo gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, mo follow Jésù Kristi.
Hallelujah!
Mo wá tún gbọ́ ìró, mo gbọ́ ìpè Ọlọ́run pé kí ẹ̀yin follow mi bọ̀dá. Tí ẹ bá follow mi sà, ẹ̀yin náà tún wáyàn kan tí ó tún follow yín, á jọ máa follow ara wa.
Follow ara wa.
Follow me, follow you, ń lọ̀rọ̀ Ọlọ́run.
I follow you.
Ẹ jọ, kí ni Instagram name ti? Ẹ
The Redeemed Christian Church of God, sir, ó ní Instagram name tiwa.
ní ọ̀dọ̀ tí yín, Instagram follow me I follow you, àbí? Kò sí wàhálà, èmi ti follow yín báyìí.
Ẹ follow me.
Ẹ téèyàn bá follow mi sínsìnsìn ó lọ kú. Àní táìmù olówó dé, tèmi ń bọ̀ ní church yìí tí mo fẹ́ wá gbé kúkú sí. Kó wá follow tèmi kájọ máa ṣí ẹ̀ àbí.
Sí lábùsà, ẹ wólẹ̀ kí n fi àdúrà rẹ̀.
Ọ̀yá, ẹ jẹ́ ká gbàdúrà.
In the mighty name of Jesus, in the power of Jesus, in the honor of Jesus, in the fashion of Jesus, O God of Abraham, O God of Isaac, O God of Jacob, Jehovah.
Àmín. Amen. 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 Amen.
Hello Simo, Alpha.
Súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kó lè súnmọ́.
Wo bá mi gẹ́ẹ̀tì gbó wájà rẹ̀ òní ya wèrè. Ẹ rago left wá fún mi.
Ọ̀mọ̀ràn bí fáwọn rí bẹ́ẹ̀ ni kò sí ẹni. Ìwé mímọ́ ní ká kọ̀ọ̀kan wá ní ká kọ̀ọ̀kan wá.
Ìwé mímọ́
Ó léyìí tó kù. Èyí tó fi fún wa ṣùgbọ́n ayé la ayé la kọ́.
Àwọn ọmọ yìí ń sin ọlọ́mbọ̀ látàrọ wọn tí tó dé ni.
Má ṣe jọ́ lọ sí ní òde.
Máa wúra máa farabalẹ̀. Àwọn yẹn ti dé ẹnu géètì bẹ́ẹ̀. Wọ́n náà wọn tó ní káàbù tó máa gbọ́n wọn ní estate. Farabalẹ̀ náà. Ààrẹ ti wà lọ́nà tó yẹn.
Ṣé géètì lèmi fẹ́ máa dé ni? Mo sọ fún ẹ, mo láwọn ọmọ Unilag tó lọ yẹn, àwọn ọmọ tó nẹ́ ni wọ́n, torí pé èèyàn bàdó sinẹ́ ni wọ́n.
Bàbá sinẹ́ ò Unilag gbàgbé Unilag.
Ọ̀gá gbàgbé bó ṣe ṣe làwọn kankan náà pè ní lalalala sinẹ́.
Gbàgbé èèyàn wa ní Ìbàdàn fẹ̀sùn láàánú Unilag. Forget èmi ò ṣe sinẹ́ lò. Ọmọ bẹ ní OAU ṣé òde OAU rí?
Mo tẹnu mọ́ ọmọ OAU OAU OAU.
Ọ̀rẹ́ mi ò ní láti lọ sí tó bá tún wáyà gan, tó bá tún wáyà àtúní lọ sí OAU. A máa wọ Dubai lọ gbọ́mọ ni. Ṣùtọ́ tá bá tó wá bínú tán, tá bínú tán, a máa wọ plane lọ gbọ́mọ.
Ọ̀rẹ́ mi àti observation tó yẹ pé a máa wọ Dubai.
Big boy now. Lórí owó dájú. Ọ̀rẹ́ mi gbà tó ṣe pé you get it. Jọkẹ́ wà láyé. Kí ló ṣe? Nǹkan tájọ mọ̀. Ọ̀gbẹ́ni fìyẹn lẹ̀ o. Fìyẹn lẹ̀ o.
Ẹ bò ṣe pé mi kọ èmi kan kọ́ ni mo tún lówó ẹ́ńjìnì wà.
Ó wà bí gan. Wà.
Ṣé mo ti lo iPhone?
Ọlá ẹ̀ ní. Ìyá olórí burúkú. Àti ìgbà bá àwọn ọmọ ń lọ nìyá. Ọ̀gbẹ́ni fìyà wèrè lẹ̀ fún náà jù.
Irọ́
Ọ̀gbẹ́ni fìyà lẹ̀.
Jọkẹ́ ni
Tó bá tó wá yá gan, a máa yíwọ́ ìyá sọ̀rọ̀. A tún máa gbé ìjà tuntun wọlé, ìyẹn tún máa bẹ̀rẹ̀ sọ̀rọ̀.
fún tó sọ yẹn gba ọmọ ẹ̀kọ́ ni torí mo mí ní tó ń ṣẹlẹ̀. Ló ń bọ̀ láti tẹ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ tó kàn tẹnu.
Ìyàwó náà ti ń bọ̀. Òun ni mo wá mọ̀ ẹ̀mọ́ ni mo bá sọ̀rọ̀.
Géètì ló náà ti dé látàárọ̀ ọ̀hún tí tó débi tó ń dé.
Òun ṣáà máa wọ̀.
Wo jẹ́ kó mọ̀ pé bàbá wọn ti ń gbáradì kò yẹ. Bàbá wọn ń gbáradì dè wọ́n gangan ni kò sí ìran kan mí bèèrè.
Ọlá ẹ̀ náà
Ṣọmọ yẹn tí mo ti dàpọ̀ lẹ́nu. Ṣàgbékẹ̀yìn rè tó mọ̀.
kúrò lẹ́gbẹ̀ẹ́ mi ṣe ó kúrò lẹ́gbẹ̀ẹ́ mi náà. Tájọ́ ń dàpọ̀ náà ni.
Àwọn ìyá mi don't get it. You are not getting what I mean.
Eléyìí rí o.
Ó lé ní máa mọ̀. Ó gbọ́.
Èmi máa jayé kú ni èmi. Mo mépo lágàn, máa lá lọ ni.
100,000 lẹ́nu.
Ìyàwó. Àgbèyà.
Yóò tí wà lè wọ́n lọ ẹ̀fọ́.
Gbéyà.
Àsúnmọ́ra wa.
Àwa láàárín Jímọ̀ sẹ́ni Sátidé. Kíyàn jalè gan kò lè tó báyìí.
Ọ̀yá pè yà.
Bàbá o, bàbá o. Jésù ọmọ Ọlọ́run. Bàbá o. Ìwọ lèmi máa ní o. Aráyé fẹ́ mọ ìdí agbára. Bàbá, mi ò torí nǹkan méjì wá síwájú yín láàárọ̀ yìí bí kò sí torí ọ̀rọ̀ Ìjẹ̀bú lọ. Kí ìlú Ìjẹ̀bú máa bá mi du ògùn ìfọ̀ nínú ìjọ. Olúwa, tó o sì mọ̀ pé mi fúnra mi ló tọ́ sí. Ó mọ̀ pé mi ló tọ́ sí. Ẹ àbí àti gbọ́ kí èèyàn máa fi èdè Ìjẹ̀bú interpret nínú ṣọ́ọ̀ṣì tí ó máa ní sọ̀fọ̀ sọ̀fọ̀ ọlọ́mọdé sọ̀fọ̀ nínú ìjọ. Olúwa bàbá bàbá mi ò tọrọ nǹkan lọ́wọ́ ẹ rí, àmọ́ mo fẹ́ tọrọ eléyìí. Olúwa o, mi ò fẹ́ kó pa o nígbà tí ó bá ṣì wà tó sì ń bá mi lérí bẹ́ẹ̀ ó máa bá mi du ipò yẹn. Olúwa o, ẹ má pa á, ẹ bá mi wá àìsàn tí òfin nílè ra ìwà ẹ̀ sínú ìjọ, ẹ bá mi wá fún un. Ìsàsàn kan náà tó lágbára ní pẹ́bìrì lọ́wọ́ yín bàbá. Àwọn àìsàn bíi ségédé, akókóró, bèlúbèlú, àbí kó fẹnu gbá kọ́ńbọ̀dọ̀ àbílẹ̀kùn kó sá ti má rẹnu sọ̀rọ̀. Olúwa o, Olúwa, mi tọrọ nǹkan lọ́wọ́ yín rí bàbá. Ṣé ẹ mọ̀ pé bá a ṣe wà nínú ìjọ yìí, gbogbo èèyàn ní máa tọrọ nǹkan lọ́wọ́ yín tó fi mọ́ pásítọ̀ ni. Bí wọ́n tọrọ lé, wọ́n tọrọ mọ́tò. Èyí tí ò tọrọ mọ́tò tọrọ bàtà. Èmi ò tọrọ nǹkan kan lọ́wọ́ yín, mi ò dà yín láàmú. Àmọ́ lórí eléyìí, Olúwa mo parí mọ́lẹ̀ fún yín. Olúwa bàbá, mo jọ́ọ̀bù wájú yín. Tí jọ́ọ̀bù mi ò bá tó tó, mo tún gbéra. Olúwa, mo gbéra wájú yín, mo gbéra. Ó bàbá o, tí ẹ bá lè ṣe eléyìí fún mi, tí ẹ ṣe eléyìí fún mi bàbá, Jésù, mo dúpẹ́ pé ẹ ti gbọ́ tèmi, ẹ sì ti gbà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ ẹ tí ẹ ṣe eléyìí fún mi. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe nǹkan míì mọ́ fún mi láyé rẹ̀, ẹ ṣe eléyìí fún mi. Akòkòrò tó mú Ìjẹ̀bú torí Ọlọ́run.
Ẹ wò, tá a bá ti wà nílé Ọlọ́run, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ má jẹ́ kéré pọ̀ jù. Àwọn ushers táwọn èèyàn bá ti ń wọlé, ẹ máa attend. Èèyàn tẹ́ bá rí tó bá ń tẹ fóònù, ẹ jẹ́ kán mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, ilé Ọlọ́run náà wà. Àwa akọrin náà, tí pásítọ̀ tó máa ti ṣetán, ẹ jẹ́ ká kọrin wa bó ṣe yẹ ká kọ. Ẹ má jẹ́ kí lapses wà rárá rárá àtọ̀. Kò yẹ kó jù bẹ́ẹ̀ lọ. A ṣe fẹ́ anybody o, fórí ara wa ni o. Ṣẹ gbọ́, kọ́lọ́run wà pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ni, ẹ má bínú pé mo pẹ́ kí n tó dé. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Alàgbà John, ẹ wà. Kí ló dé pẹ́?
Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ètò àdúrà kékeré kan ní
Ibẹ̀ tí yé wa. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Kẹ́ tó dé, a ṣe ìpàdé ráńpẹ́ kan.
Ẹ dákun, ìgbà wo náà ní kí wọ́n á bẹ̀rẹ̀ gangan?
Ẹ máa ní sùúrù. Bẹ̀rẹ̀ kí ni?
Ẹ má bínú jáde.
Ẹ wò, ṣe rí ipò ògbufọ̀. Ẹ máa ní láti filẹ̀ fún Bọ̀dà Joshua ni.
Ẹ mi gbọ́ yín. Ẹ dákun, ẹ má bínú. Ṣé gbogbo ìjọ ló ròyìn ni àbí ẹ̀yin lẹ́rù fúnra yín?
Gbogbo ìjọ ló ṣèpàdé, Ọlọ́run dẹ̀ tọ́ wa sọ́nà.
Ìrókúrò lẹ́rò, ìrókúrò lẹ́rò. Gbogbo ìjọ ṣe rò ń bolẹ̀ ti ronú yìí o. Ǹgbà wo lOlúwa sọ bẹ́ẹ̀ fún yín? Ẹ dákun, ṣé ṣọ́ọ̀ṣì àwọn Ìjẹ̀bú la wà ní? Àbí Ìjẹ̀bú kọ́ lẹ pè Mr. Joshua ni?
Mátà.
Ẹ orun ni, ó fanga. Àyè má sọ pé kò má tà. Àwọn blink gan. Àbí mi gbọ́ ìbọn mo gbọ́ pé òkè ìbọn mẹ́rin ló lò sí gọ́gàn. Ṣé lè jẹ́ máa sọ pé ń sọ̀fọ̀? Ń sọ̀fọ̀. Ṣé gbogbo àwọn táwọn àmì Ìjẹ̀bú ni wá? Ṣé ìgbọ́ ń sọ̀fọ̀?
Ẹ wọ ọ̀gá akọrin ṣe é sọ fún ọ.
Ẹ jọ tán kéèyàn má fi rẹ̀ wé Jésù. Ṣé Jésù parí ni? Ẹ ṣé Jésù parí? Ẹni kan sọ sọ wọ́n ní alàgbà tó bá tó.
Ó ti
Ẹ wọ́n ti ní lórí ọ̀rọ̀. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ òwe wọ̀ yá. A lè pa.
Ẹ jẹ́ ká kó láàrin tó ká sọ fún ẹnì kan báyìí.
Ẹ má bàa ẹ ó ti ẹ̀ dá ẹ̀yin ìwọ lọ́jẹ̀ púpọ̀ ọlọ́jẹ̀ púpọ̀ ẹni Olúwa gbógun tàwọn tí gbógun tì mí, ìjà fáwọn tí gbé mi.
Ó ti tó. Ó ti tó.
Ẹ
Ó ti tó.
Kí ni problem yín náà? Ẹ take it calm, ẹ take it easy. Ẹ ti ẹ gbọ́ nǹkan tẹ́ni ìfẹ́ sọ náà. Ẹ kàn da gbogbo ẹrú, ẹ kàn da mí sí ìwú, everything ẹ kàn máa ṣe bó ṣe wù yín.
Lára nǹkan tí mo sọ náà lélẹ́yìí o. Ṣé ilé Ọlọ́run wà lẹ́nu pé kápá ayé kan àbí?
Ọlọ́run o!
Ilé Ọlọ́run.
Gbogbo ẹni tí bá ń sọ wípé ànódò dẹ́ngẹ́ lórí ọ̀rọ̀ àti ẹni tí ẹni rẹ̀ bá gbìyànjú sọ pé ànódò ẹni rẹ̀ bá sáré kó kọ́ bá bí àwọn bí ṣúgà ẹni rẹ̀ bá sọ wípé mélòó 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 àwọn ará ọ̀run ló sọ pa wọn.
Ẹ yàrá ló ń sọ pẹ̀lú. Fáyà! Sẹ́ni pé ń bèrè bisikíìtì àti ṣúgà ní ìsìn. Ẹ bá wù yẹn kó wọ bisikíìtì àti ṣúgà fún.
Interpreter gangan ló dó yìí. Tí interpret tí Jésù bá sọ gangan.
Ó ní.
Ẹ ṣeun.
Ẹ farabalẹ̀ jàre, gẹ́gẹ́ interpreter kọ, interpreter ni.
Ẹ ti ẹ̀gbọ́n kan ti fẹ́ sọ ná.
Ẹ sọ látẹ̀kọ̀.
Ah ah, ṣe rí ipò tó ń fún yín nínú church yìí? Ó tó yín náà kẹ́ dì í mú náà.
Ẹ jọ tó lọ ẹ tẹ́ bá fi mí sí di post, ẹ má fi mí sí center defence. Mo sì gba center, mo gba left, mo sì gba three, mo sì goalkeeper o. Sẹ́rí tó bá mi gangan interpret yìí ni o, àfi kí n interpret ń sọ̀sì.
Ẹ̀yin lẹ máa wà ní in charge pé wọ́n fẹ́ gba tithe ni o, offering ni o, ẹni owó tó bá ní ṣe nínú church yìí, ẹ̀yin lẹ máa wà ní in charge ẹ̀.
Fún mi. Ọmọ ìgbàlà kí hallelujah. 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 Wọ́n láwa láwa ní ìsájì owó tátùmọ̀ bọ́tà ti ń di àwọn ọmọ. Táwọn láàmú gbowó làwa ó mọ̀ jó sọ̀kí ẹlẹ́la fún àwọn olórí pípa. Mo rò pé ẹ̀yà òní bẹ́ẹ̀ wọ́ọ̀sì èmi náà wọ́ọ̀sì ẹ́ńjìnì yóò kàn wulẹ̀ bàjẹ́ lásán ni. Wọ́n lọ ẹ̀yin náà lè sọ pé àmọ̀ bọ́tà ìtì àbílẹ̀ ẹ là wà nídìí táìtì àyè. Ọmọ ìgbàlà kí hallelujah.
Ẹ wo, ẹ make sure pé rí mi. Èmi àti a ní láti ríra after the service, ẹ make sure pé rí mi.
Sẹ́yìn máa rí tó láwa láwa nídìí ọ́fíìsì gbogbo tí ṣọ́ọ̀ṣì bá nídìí ẹ jẹ́ ká mọ̀. Ẹ ṣeun gan. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Sórí sí à. Ẹ jókòó. Ok. Ẹ jọ̀wọ́ tó lọ́nà. Ẹ sún afẹ́ kọjá sí. Wọ́n lè ní lẹ́yìn ni ṣé o fẹ́ interpret tó yọ ẹyẹ yìí ni? Ṣé o fẹ́ interpret?
Ẹ lọ jókòó.
Nínú ìjọ yìí, èmi pẹ̀lú.
Má sọ bẹ́ẹ̀ mọ́, o ò ní ṣe kí ni? Báwo ló yín sọ̀rọ̀ báyìí? Ó rẹ́sẹ̀ wèrè ńlẹ̀ o ò bu. Ọlọ́gbọ́n wo ló máa gbẹ́sẹ̀ ẹ lẹ̀ ló máa jẹ́ kó bu ẹsẹ̀ o? Sọ fún mi.
But owó yóò ṣubú mi, owó church ni, owó Ọlọ́run ni.
Ó lè pariwo owó Ọlọ́run, owó Ọlọ́run. Ṣé owó èṣù ló fẹ́ lọ náà ni? Ó fẹ́ lọ bí èṣù lè kó lọ gbowó lọ́wọ́ ẹ̀ ni. Sọ fún mi, àtìgbà wo ló ti ń lọ sí church? Ṣé láti kékeré ẹ̀ ló ti ń lọ? Nítorí kí ni? Ṣèbí nítorí kọ́nà lè dá ẹ lóhùn ni. Wọ́n wá gbowó fún ẹ, òun náà gbé lọ church. Opportunity ni o. Má gọra ẹ o.
Ok. Kí ni mo lè ṣe báyìí sí?
Wọ́n máa sọ pé àtowó olówó àtowó ẹni kọ́nà má fi kàn wọ́n yàn.
Àtowó olówó àtowó ẹni kọ́lọ́ má fi kankan wọ́n yàn.
Tani?
Room service.
Ọ̀rẹ́ mi, kí ló tí voice room service dùn tó yìí?
Ọlọ́run ló fi ràn.
Àwọn Ọlọ́run. Come in.
Wẹ́lẹ̀ kò máa lọ́n tiẹ̀ ṣùgbọ́n.
A máa pè é láti sanwó later.
Kí ló wà lọ́wọ́ yẹn lórí burúkú tó ń gbé lẹ̀? Tí bá yí èsì rírí ẹ ṣẹ̀sán. Ikọ́ ẹ̀ ló máa pa ẹ́. Ikọ́ ẹ̀ ló máa pa ẹ́.
Lọ́dún bá wọn gẹ̀ẹ́tì ògùn tí mo fẹ́ lò sí kọ́ ẹ̀.
Tètè kú, tètè kú. Èmi á máa lọ forí jágbó. Oríṣiríṣi ọkùnrin á máa gbòmí mọ́lẹ̀ torí pé mo love ẹ̀. Màá tún wá kówó náà dé. Ṣé o rò pé ó easy ni? Ó tí mo kọ́ fẹ́ last time mo lọ sọ pé òun lọ Àbújá. Ṣé Àbújá ló wà yìí?
Àbórí, èmi ò mọ̀ kó Àbújá ní bébí ìgbọ̀já. Ṣọlá Àbújá tó sọ yẹn lọ.
Jọkẹ́, a lọ Àbújá o.
Yes, a lọ. Ṣọdí nígbà táwọn fly. Nígbà tí plane yẹn gbéra látẹ̀kọ̀, àwa mẹ́.
À ń lọ.
Ó padà gba ọ̀nà Bàdágìrì.
À ń lọ náà ni.
Ṣó wá rí nígbà tí ó gbìn yìnyín tó dé ọ̀nà Benin báyìí? Bá ọkọ̀ tó padà lójijì sí Èkó ni mi ò mọ̀ tó ṣẹlẹ̀.
Pilot wọ́n sọ pé táyà jò pé àwọn wá fẹ́ fẹ́ lẹ́kọ̀ọ́ làwọn ṣe tán padà lẹ́kọ̀ọ́.
Èmi ò gbọ́ yẹn, òun ló gbọ́.
Ẹ̀yin méjì ẹ̀ wá kú sọ́nà. Ẹ̀yin méjì wá survive. Orí wọ̀, wọ́n pa ọ́, òun pa ọ́. Ẹ̀yin méjì ẹ̀mọ́ tó jọ fẹ́ sọ.
Irọ́ èmi sọ ni òun ni gbogbo tó ṣẹlẹ̀ òun ló kàn mí.
Kí ni wọ́n gbọ́dọ̀ ṣe sọ́kùn mọ́ dákẹ́? Nǹkan tó wà náà ló ṣe, kò sí wọn tó ṣe tí mi ò mọ̀ bọ̀ mo fẹ́rẹ̀ fọ́ lọ. Lọ́ọ̀bù ló máa pa ìwọ́n tó ń jẹ lọ, kí ló ń jẹ lọ?
Ọlọ́run ló lè dájọ́ ẹ̀.
Má bọ̀ kí n gbá etí ẹ̀, kí ló ń jẹ lọ?
Ọlọ́run ló lè dájọ́ ẹ̀.
Ẹ bá mi kó fóònù ìyàwó dà, ìyàwó dà.
Dìmọ́ ìyàwó ẹ̀, dìmọ́ ìyàwó ẹ̀, ọ̀rẹ́ mi, dìmọ́ ìyàwó
Bá mi kó fóònù àbúrò lóní fóònù, ó mi ṣáà ní mo fi rà.
ẹ̀.
Ẹ bá mi kó, bá mi kó. Bá mi kó fóònù mi.
Yeah.
Ah, owó yín lẹ fi ra ni, àgún mi ni.
Jọkẹ́, jọ tó lọ lọ́run, fún mi ní few minutes, mo ń bá ẹ̀kan sọ̀rọ̀ lórí fún.
Di olú, ó lè ro lórí olórí rẹ ti lọ, bá mi mú fóònù. Àbúrò lóní. Ọ̀pọ̀lọpọ̀ ṣe bá mi gbé, bá mi gbé, bá mi gbé, ṣáájà mi kọ́. Bá mi mú dá mi lọ.
Àyẹ pọ̀ wọ́n tún bá jájà náà ni.
Ṣé ọ̀pọ̀lọpàá? Ṣé ọ̀pọ̀lọpàá? Bá mi bá mi bá mi.
Fún jájà.
Dá mi lóhùn jọ. Ẹ ráyé yín, ẹ ráyé yín, ẹ̀yin méjì. Wọ́n tẹ̀ ló dùn mí fún jù, ṣùgbọ́n mo ti fẹ̀ yín méjì lẹ̀.
Baby, after the.
Màá tún máa fún ẹ. Bọ̀ Jọkẹ́ wú gbọ́ sórí èmi ni àtọ́jú ṣe o.
Ah!
Ẹ báyìí.
Tí a bá bá olórí
Ọ̀rẹ́ mi wà wà. Orí àwọn ọ̀sán máa kó irin lájà.
ọ̀rẹ́ mi, má kànáà, má kànáà, má jẹ́ kí yẹn fún ẹ ní problem, kò yẹ. Ṣorí táwọn èèyàn bá ká ẹni tí wọ́n náà máa tẹ̀tì ẹ̀. Ṣàlàyé mi yẹ. Ṣọlá yìí tá à ń jẹ yìí, a ní láti máa jẹ lọ ni.
A gbọ́dọ̀ máa jẹ́ lọ ọ̀rẹ́ mi.
Bí 12 tí máa fẹ́ lù báyà bì. Ká lè san owó ìní pẹ̀lú àwọn owó tá a jẹ sí kò yẹ. Jẹ́ kí n sáré lọ bọ́ọ̀rẹ́ mi kàn kí n gba kíkì lọ́wọ́ ẹ̀, kò yẹ. Mi ò ní pẹ́ dé títí 12:30 máa dé.
Irọ́ ẹ já ọ̀rẹ́ mi, there is love in sharing. Já jọ lọ bọ̀ rẹ̀.
Irọ́, jẹ́ kọ́rọ̀ mi yí ẹsẹ̀.
Ó yé àwọn yé mi o.
Kò yí ẹ, tó bá yí ẹ ni wàá mọ̀ pé èmi nìkan ni mo fẹ́ sáré lọ gba nǹkan tí mo fẹ́ gbà, mi ò ní pẹ́ dé. Kò yé ní.
Ohun bí tí mo tún àyè lọ́rin kán mú mi wọ kíchìn kí lọ máa fọ abọ́.
So Ìlọrin ni wọ́n ti wá. Sọ Àlàó gbọ́ lójú ààrẹ mi.
Láì kí n fọbọ́.
Jájọ́ kò sọ̀rọ̀.
Mú ìdá mẹ́wàá sá sínú ilé mi kó ń jẹ́ lè pọ̀. Àlùkáwà lẹ́rù Ọlọ́run mọ̀ ní. Ìdá mẹ́sàn-án tó kù kí n dẹ̀ bùkún kí n bomi rin. Ojú Ọlọ́run wọ̀ ọ̀dàlẹ̀. Wẹ́lẹ̀ jẹ lọ, wẹ́lẹ̀ jẹ lọ. Ojú Ọlọ́run mọ̀ wọ́ ṣàmọ́lé.
Wọ́n máa ń sọ pé àtowó olówó àtowó ẹni kọ́nà má fi kan wọ́n yàn.
Wẹ́lẹ̀ bá ojú Ọlọ́run wọ́ ọ̀dàlẹ̀ ṣàmọ́lé. Àní wẹ́lẹ̀ bá ojú Ọlọ́run wá o ọ̀dàlẹ̀.
Ẹ sẹ́mẹ̀ bọ́dà. Sẹ́mẹ̀ bọ́dà. Why not? Èló ni, èló ni? 10,000. Ẹ ṣílẹ̀kùn, máa sanwó. Ó ní ₦10,000. Ẹ dẹ̀ wá kàrámọ̀ ẹ̀.
Ìdá mẹ́wàá oúnjẹ Olúwa. Ìdá mẹ́wàá oúnjẹ Olúwa. Ìdá mẹ́wàá tolúwa.
Tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ẹ jọ̀ọ́, má bínú o. Ṣé inú church lẹ́ ń lọ?
Rárá o, mi fẹ́ wọnú mosque ni. Ẹni tó ń pè èrò ṣáì náà ń pè lọ. Rárá, kò ń ṣe mosque, mi fẹ́ wọ́ gbàlẹ̀, mi fẹ́ lọ dífá.
Ṣé tí ń bínú ni? Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo kàn fẹ́ drop ìdá mẹ́wàá yìí kẹ́ bá mi gbé fún wọn nínú church. Ẹ mo fẹ́ gbọ́lé bọ̀dẹ̀ mi lọ bì kan tó ọjọ́ ti lọ, kẹ́ bá mi ṣiṣẹ́ fún pásítọ̀.
Kí ló gún mi ṣe tó máa lóò fárọ̀ jù bàbá yìí gbé wọ́ bẹ̀.
Ẹ ṣáà tẹ bá tẹ̀sí máa rí kan náà kọ́ àyẹn kan gbé fún wọn. Èmi ń kọ́jú mo lọ síbi kan létí gbọ́. Ẹ ṣé gan.
Mi fẹ́ lọ ṣe tọ́lọ́ tẹ́lẹ̀ náà ni, tọ́lọ́ tọ́lọ́ náà lélẹ̀. Ẹ pẹ̀lẹ́, ṣe kíá. Ó yá, ẹ ra ẹ̀wọ̀n ló wà máa fún yín ṣe. Ó dà, Jésù mi á dúró tì yín tí yóò dẹ̀ ní bàjẹ́. Ẹni sórí burúkú alọ́rẹ́.
Jehovah, you are the most high. You are the most high God. Jehovah, you are the most high. Jehovah, you are the most high God. Jehovah, ooh yeah, you are the most high God. You are the most high God. You are the most high. You are the most high God. In Jesus' name we worship.
Ìdá mẹ́wàá ó ní ẹ̀mú ìdá mẹ́wàá sá sínú ilé mi kó ń jẹ́ lè pọ̀. Àlùkáwà lẹ́rù Ọlọ́run mọ̀ ní. Ìdá mẹ́sàn-án tó kù kí n dẹ̀ bùkún.
Welcome you in the name of our Lord Jesus Christ.
Mo kí ẹ káàbọ̀ lórúkọ Jésù rè jẹ́ ọmọ Ọlọ́run, ẹ káàbọ̀ o.
Ẹ láyé láyé Ọlọ́run máa jẹ́ ìgbà wo lábẹ́rẹ́ ẹ̀sìn sí tẹ́sán pé ká ṣe orí ọ̀fẹ́, èmi ò tí lọ, mo ṣàdé bí báyìí.
Ah, pastor, ti yé mi, ó ti yé mi. Iṣẹ́ ìránṣẹ́ ìdọ̀dọ̀ wọn. Ọ̀ṣà ẹ attend sí wọn, ẹ gbé sí létí. Akún ẹ gbé sí wọn létí, ṣàṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àì parí. Ẹ gbé sí wọn létí, ẹ̀hẹ́n, ẹ fa etí wọn.
A ò tí ì ṣe oore ọ̀fẹ́. Ìsìn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a ò tí ì ṣe oore ọ̀fẹ́.
Ẹ wọn ti ṣòro ọ̀fẹ́, èmi ò bí kan ti pásítọ̀ sọ ni.
Ah, ẹ̀hẹ́n. Pastor, you can continue, sir.
Okay, okay. My people, obviously I can see that everybody is looking good this morning.
Mo rí wẹ́n sọ́fọ́ dédé wẹ́n rẹ̀ ṣe kiri kọ́ ẹ̀m gẹ̀yìn kọ́ ẹ̀m gẹ̀ràn kí dédé ẹ̀m rẹ́rìn dédé gèlè rè lọ káàkiri ẹ̀ pàrìpà.
I mean, you are looking good.
Ìwé dédé wẹ́n rè dára látòkèdè lẹ̀.
Okay. Now let me tell you this morning that before the end of this week,
Ẹ jẹ́ kí n sọ ẹ́ ní àárọ̀ kùtùkùtù ìsọ̀bọ̀ ká torí òpin ọ̀sẹ̀ ìjà.
that the Lord will give you a 24 miracle.
Ọlọ́run máa ṣe ogún mirakuru wọn rè lé mẹ́rin.
Amen. Amen.
There's something I need to tell us this morning.
Ọ̀nà irun máa sọ̀rọ̀ ẹ̀ ní àárọ̀ kùtùkùtù èkó ẹ̀yìn mọ̀.
You see, when our God is not a magician.
Ọlọ́run rẹ̀ mú yẹn ẹ ṣe magic ṣáná o.
You see, when you wake up in the morning and see 100,000 or 1 million on your bed,
Kó ẹ jí ní òwúrọ̀ kùtùkùtù kó ẹ bẹ̀rẹ̀ sọ fún ẹ má gbàdúrà kẹ́ ẹ wá bọ́ 100,000 naira.
that is a magic, not miracle.
Ọ̀yẹ́ mi ṣe òdán o miracle ńlá.
So if you ask me, I will tell you
Kó ẹ béèrè náwó mi mà sọ̀rọ̀ ẹ dájúdájú.
that you should take that money to the police. Oh, sorry.
Kó ẹ sá ẹ gbé owó yẹn kẹ́ gbé lọ sí ìfowópamọ́ kẹ́ la gbéra àwọn ìjọba.
Not police, federal government. Yes. Because my God, I say my God, my God is a miracle worker.
Nítorí sọ fún Ọlọ́run rẹ̀ mí sẹ́. Ọlọ́run rẹ̀ mí sẹ́. Ọlọ́run rẹ̀ dájú. Nítorí sọ fún òun rẹ̀ jẹ́rẹ̀ oní.
Somebody shout hallelujah.
Ẹ kí hallelujah.
Let me show you something in the book of Proverbs.
Ẹ jẹ́ kí n fi ohun ọkàn wọn ẹ̀ nínú Bíbélì mímọ́ rẹ̀ jẹ́ ti Ọlọ́run.
Yes. Do you know the meaning of Proverbs in Yoruba?
Pásítọ̀ kan ní ẹ̀pọ̀ òyìnbó yẹn pọ̀ jẹ́ ká máa bọ́ lọ.
Ìwé òwe ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ah, ìwé òwe.
Yes.
Mo ti sọ pé mo ti mọ̀ pé ìjọ ó padà tẹ́ ni.
Okay, now please open your Bible to the book of Proverbs
Ẹ ṣí Bíbélì ẹ sí ìwé òwe.
Nígbà tán ti dìbò tán tí mo ti ní eléyìí tí ò gbé ìbò kankan tí ọmọdé ó sọ fọ orin o.
24 verse 33.
24 rẹ̀ jẹ́ sọ́fọ́ ìwé
Ìjẹ̀bú ní sọ látàrọ láì
The Bible
kẹtàlá àádọ́rùn.
jẹ́ pa wáyé kò gbé ìbò kankan,
said,
Bíbélì wípé
irọ́ ni ní gbé pásítọ̀ wọgbó yìí.
okay, I think I'm being too fast.
ó dàbí sọ́fọ́ mo ti ń fast jù, mo ti ń sáré jù.
If you're there, say amen. I think they are there.
Títóbi rẹ Ọlọ́run, alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù wá, ọba tó láyé àtẹkùn rẹ̀ nìkàwọ́, kó máa sọ ohun tí Jésù ò lè ṣe. Inú mi dùn pé mo tún rí yín bí lẹ́ni o.
Ẹ wo ẹ gbàgbé òṣì Ọlọ́run tó bá sọ pé ṣọ́ọ̀ṣì dà ṣọ́ọ̀ṣì rè o. Ilé ìjọsìn gangan lélẹ̀.
Ẹ̀yin náà ti mọ̀,
Ẹ̀wọ̀n kò sí ṣọ́ọ̀ṣì tó dá tó gbé lé ní gbogbo àdúgbò yìí pátápátá.
ẹ̀yin Olúwa lógo ogun tẹ̀sán yẹn.
A kàn máa lọ láti jọ, máa lọ láti jọ, máa lọ láti jọ, máa sọ pé a máa rówó àní rówó. Àti débísì gbogbo ẹ̀ ló ti dóhun ayọ̀.
Jésù ṣe kí mo sọ fún yín, mo lọ́dọ̀ wa lọ́lọ́run gbé, ẹ jẹ́ kọ́lọ́run gbénu yín.
Ẹ wo ibi gangan gangan lọ́lọ́run sùn sí. Ọlọ́run ẹ gbàgbé Ọlọ́run. Àlàyé ya ṣọ́ọ̀bù náà kù.
Ọlọ́run ò fẹ́.
Ẹja Ọlọ́run ẹjọ́ abirin ẹjẹ́ ń bí ní kwẹ́sítọ̀ kan ṣe ti gbẹ́lú òkèèrè.
Ìlú òkè a máa ń ṣiṣẹ́ ìránṣẹ́ lọ́bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ má bínú ṣe ẹ mọ tán pé ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀kùn. Má tí wọ́n yìí ní kù. Ẹ gbà oore
Àwọn síta ló ní eléyìí.
ìdá mẹ́wàá nìyẹn.
Kwaya ló ní.
Ṣé Sister Mary tán lè rà bí Caro tó ń part?
Ẹ̀wò káró yẹn ló ní jàre, káró gangan gangan ló ní títí ẹni.
Kò burú. Ọlọ́run á máa wà pẹ̀lú yín sà. Èmi náà ti sọ lọ́jọ́ sí, mo ní Jésù pè mí kí n follow àwọn, mo follow Jésù padà.
Gbàgbé òṣì. Òkè
Ọlọ́run wá tún rán èmi sí yín pé kẹ́yìn follow mi, ẹ ti follow mi bẹ́ẹ̀, Ọlọ́run á dẹ̀ máa follow yín. Ẹ̀yin ni kẹ́ ẹ wá tún wáyàn kan tí ó máa follow ẹ̀yin náà.
ẹ gbàgbé òṣì léra.
Ẹ brother, ẹ má tí ì lọ.
Kí lẹ fẹ́?
Ẹ jọ, ẹ ṣe jẹ́ kí a wọlé ìjọsìn kí n fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ yín ní ìṣẹ́jú kan tàbí méjì. Ẹ̀yin.
Ẹ má bínú, ẹ ṣe bí Google àbí kẹ ẹ lè rojọ́ fún Google àbí ẹ ní BIS. Ètí mo gbé fún yín ò tó àbí. Èrè wà lórí, ó dà pé ó gbá lórí tíkọ́tíkọ́. Ẹ bẹ̀ máa súnmọ́ yín, máa kó bílòbò yín. Ẹ gbọ́dọ̀ jẹ́ crossover. Á tó next month kẹ́ tó jí.
I think they are there. Now, Bible said,
Bíbélì wípé
yet a little time to sleep,
ó kú ìgbà dẹ̀ láti sùn.
a little slumber.
Pastor, jẹ́ ká máa continue. Ìjọ slumber.
Slumber, slumber.
Slumber.
Ah, mo dáràn.
A little folding hands to sleep.
Pastor, ẹ jẹ́ kí n bìnrin kí n ṣe èyí torí tèmi nìkan torí àwọn rè níbi torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n gbọ́ jẹ̀bú wọ́n gbọ́ òyìnbó yẹn dáadáa.
Okay. Yes, a little folding hands to sleep.
Ká tó dí ọwọ́ yẹn papọ̀
So shall thy poverty
bí iṣẹ́ wọn ṣe máa ríre yẹn
come as one that traveleth.
nítorí àwọn rè bá ti sáré ajá rè bá gbéra
Sorry?
Ah, ẹ gbà mí.
nọmba fọ́ nga nítorí sọ fún ajá balẹ̀ ó yọ̀lẹ̀ gan
Okay, please.
Ẹ wẹ̀ ní tí interpret. Ajá fọ́.
Aja is dog.
ẹ ajá rè bá gbéra ajá fọ́ tẹ̀lé wọn sọ fún ajá balẹ̀ yẹn máa ń jùrù ẹ̀ ń gbéra.
Mo sọ pé Mr. Joshua olùsí àmọ́ ó ti ta iná lábẹ́ ti dákú.
Okay. You're even confusing me the more.
Ó sọ pásítọ̀ dájà kájá gbéra. Irọ́ ọ̀ lájà tírì ni wọ́n. Sáà mọ́ bu pásítọ̀ jẹ́ o, kájá tírì mọ́ bu ajá fọ́ jẹ́ o.
Má ṣe jẹ́ Ọlọ́run ní olè ìdámẹ́wàá. Ìdámẹ́wàá. Ó ní ẹ mú ìdámẹ́wàá sá sínú ilé mi kó ń jẹ́ lè pọ̀. Àlùkáwà lẹ́rù Ọlọ́run mà ní. Ìdá mẹ́sàn-án tó kù kí n dẹ̀bù.
Èèyàn kan ló gbé báàgì yìí fún mi, ó lówó ló wà nú ẹ̀ pé kí bóun fi dá ìdá mẹ́wàá ní church. So mo wá ní kí n gbé fún yín kẹ́ bá mi gbé sí church.
Ìwọ ò lè gbé lọ sọ́kẹ̀ láti lọ fi bá wọn ṣe ohun tó ní kó bá wọn fi ṣe. Kò fẹ́ rán àgbàlagbà ṣe àbí?
Daddy, mọ́mì mi pè mí ní sà, wọ́n ní kí n sáré wá ń bí.
Wọ́n fẹ́ fi dá ìdá mẹ́wàá.
Owó ló wà nú ẹ̀.
Owó
Ẹ ṣé sà.
tó wo báyìí, owó ló wà bẹ́ẹ̀. Owó. Ẹ gbọ́, ọmọ ìlówó ló wà ní báàgì. Mi ìyẹ́wò, mo dẹ̀ fẹ́ lọ gbé sílẹ̀ níwájú pásítọ̀. Tó bá jẹ́ nǹkan míì ló wà ní báàgì kí ni mo fẹ́, àti pé tó bá jẹ́ owó ló wà bẹ́ẹ̀ náà, ṣó pọ̀ jù pé kí n má mọ̀ ni. Láyé Boko Haram ó yẹ kí n yẹ̀wò. Jẹ́ bẹ́ẹ̀ náà. Owó ni o, owó ni, owó ni, owó ni.
And thy wants as an armed man, armed.
Àmà ajá rè bá dí àmùmọ́ra síra nítorí sọ fún ọmọ lọ́sọ̀kú ọdẹ.
Interpreter ẹjọ́ torí Ọlọ́run.
Aja, dog, armed.
Ẹ mọ̀ káwọn ọ̀dọ́ nǹkan kúkọ, mo ti sọ kán tó yàn wọ́n.
Ẹ ajá rè bá dí àmúra.
Mo ti sọ pé olòṣì ni wọ́n mọ kankan ẹ kàn án sì wọ́n yàn ni.
Ṣé màá tẹ̀síwájú járe after the reggae ẹ jẹ́ ká play blues.
Okay. Who sang that one?
Ẹ máa inú Bíbélì wọn.
Young man, you are confusing me the more.
Ẹ wo pásítọ̀, ẹ má jàrá ń kí mi lójú àwọn ọlọ́tẹ̀ jàre, ẹ tẹ̀síwájú.
Oh, okay. Somebody shout hallelujah.
Ẹ kí hallelujah.
Hallelujah.
Ẹ láyé èmi olóhùn máa jẹ́ kémi rí la èmi kọ̀ kó lè ṣẹlẹ̀ láìláyé irú ọ̀rọ̀ wo ni ibi tí mi sin bẹ́ẹ̀ gbàtọ́jà ogun Jẹ́ríkò ẹgbẹ́ ohun tálágbà béèrè lọ́wọ́ kí tẹ́ gbẹ́ lọ́gun Jẹ́ríkò.
Like I was saying, you need to understand that as a child of God, you need to learn to walk
Bí mi ṣe ń bọ́ ọ̀rọ̀ lọ, wọ́n gbọ́dọ̀ yí àlàyé kan yé wọ́n ké. Nítorí sọ fún gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹ gbọ́dọ̀ mọ àwọn iṣẹ́ rẹ̀ má ṣe.
so that God will bless the works of your hand.
Nítorí sọ fún kọ́lọ́run lè bá bless iṣẹ́ ọwọ́ wọn.
If you don't walk, poverty will kill you.
Nítorí sọ fún kẹ́mbà ṣiṣẹ́.
Amen,
Iṣẹ́ rẹ̀ máa pa àwọn ẹ̀wọ̀n lóṣì.
I say poverty will kill you.
amen, amen now.
Iṣẹ́ rẹ̀ máa pa àwọn ẹ̀wọ̀n lóṣì.
But that will not be your portion.
Iṣẹ́ rẹ̀ máa pa ìyẹn ní jẹ́ pọ́ṣọ́nù ẹ lórúkọ Jésù.
That will not be your portion. That will not be your portion.
Ìyẹn ní jẹ́ pọ́ṣọ́nù ẹ lórúkọ Jésù.
In Jesus' name. Now, I want to end this preaching by telling us,
Mo máa sọ ibi ra máa parí ètò èsè nítorí sọ fún kákó tó sọ̀rọ̀.
what did you just say?
Ibi ra máa parí ètò sí.
Ẹ ibi tó gbà tẹnu.
A sọ fún yín kán tó yàn yín náà.
Àwọn ọlọ́tẹ̀ ń gajà rí ẹ̀ máa tẹ̀síwájú.
This is the house of God.
Ilé Ọlọ́run la wà.
And the Bible said we should follow all men with peace.
Bíbélì sọ wípé ká ṣe kiri ká tẹ̀lé dédé àwọn ènìyàn pẹ̀lú àlàáfíà.
And if you know you are peace off, go and peace in the toilet.
Nítorí sọ fún kó o mọ sọ fún ìtọ̀gbọ́n ẹ̀ ìlọsọ lẹ́kọ̀ọ́ lọ́tọ̀.
So that the peace of the Lord can reign.
Nítorí sọ fún kí píṣì Ọlọ́run kò lè rìn nínú yàrá ẹni.
Yes, somebody shout hallelujah.
Ẹ kí hallelujah.
Orí mi máa jẹ.
Now, I want to pray for you.
Nísìnyí mo fẹ́ gbàdúrà.
Like I said before,
Bí mo ṣe tẹ̀síwájú náà kàn. Pásítọ̀ ẹ tẹ̀síwájú àwọn ọlọ́tẹ̀ pọ̀ nígbèjáre.
Olórí burúkú sáàrùn rẹ̀ mọ́ àwọn ìjẹ̀bú yóò mọ gbọ́ nǹkan tẹ̀ ń sọ mọ́ wèrè.
you need to learn to walk in a straight line with God.
Wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ mọ bí ẹ ṣe máa kọ́kọ́ mọ ẹbẹ̀ má ṣe ṣiṣẹ́ nítorí sọ fún ẹ má ṣiṣẹ́ Ọlọ́run.
Having a straight line with God means righteousness.
Nítorí sọ fún ọwọ́ ọ̀tún apá Ọlọ́run wà.
Righteousness.
Apá ọ̀tún Ọlọ́run ẹ máa tẹ̀síwájú pásítọ̀.
Father, Lord, have mercy.
Ọlọ́run kò dáríjì ẹ̀.
Ẹ sáré olùsí táwa ní ògbé ìbò kò mọ wọn. Lord of Mercy nìkan ló lò sí mọ́ ti Ọlọ́run ló ń fẹ́ ní mercy.
I'm not saying mercy because of this preaching.
Mi sọ torí sọ fún mẹ́sìrì mi sọ.
I'm saying mercy because of you.
Nítorí sọ fún orúkọ ara rẹ̀.
I've said it before. You need to go and learn how to speak English.
Yá ẹ mú ọ lọ sí OAU, wọn mọ nǹkan kan rárá.
Àwọn PDP ẹ la jókòó APC rè ń píríṣì náà wọ̀.
This is the season of change.
Nítorí sọ fún àkókò ìràpadà rèé.
Ẹ̀rẹ̀ ń tí èso lọ́tẹ̀ ipò tí èsì yìí ti yín tẹ̀ kí bí ìbá ṣe bẹ́ẹ̀ kéèyàn máa gbọ́rọ̀ APC
You have to go and change.
Ẹ gbọ́dọ̀ change.
àti kíní wa nù ṣọ́ọ̀ṣì.
Rather, I change you.
Ọlọ́run ṣe ọ tẹ́sọ̀rọ̀ àti bọ́ sí wa lọ́wọ́ kọ́bọ̀ tẹ́ gbà lóṣù yìí ó sì.
Ẹ la máa change rẹ.
I will change you.
Èmi náà change rẹ.
I mean you.
Máa change rẹ.
Let's continue.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
I need to bring this preaching to a close.
Má mú òun dédé ra wàásù ẹ̀ wá sí òpin.
And I need to make you realize something.
Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ọ̀ràn kan dájú.
That faith without work is death.
Nítorí sọ fún ọ kẹ́ ẹ̀ bá nẹ́ ìgbàgbọ́ okùn wà.
For you to have faith in God, you need to work.
Ẹ nẹ́ ìgbàgbọ́ ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́.
Because our God is not a magician, but a miracle worker.
Nítorí sọ fún Ọlọ́run ẹni kì í ṣe onídán. Nítorí sọ fún ẹni má mi ṣe ìyanu ká.
A miracle worker.
Ẹni rẹ̀ má mi ṣe iṣẹ́ ìyanu.
Stand on your feet. Let me pray for you.
Ẹ jẹ́ ká dìde ká kí hallelujah ká gbàdúrà.
Mọ̀ mọ̀ o, kò tiẹ̀ mọ kankan mọ́ ó lọ sí orí ẹ̀ kàn sún sẹ́yìn, ó ti fẹ́ bó ṣe kó gba àwọn èèyàn onímọ̀ pé broken ló ń sọ.
Ẹ máa tẹ̀síwájú jáde.
Father, in the name of Jesus, we thank you for your word.
Amen.
Your word says that the entrance of your word give light.
Yes.
That at the end of it, let your light shine in the life of your brethren. In the name of Jesus.
Amen.
Father, Lord, we thank you.
Amen. Thank you, Jesus.
Let your name be glorified.
Thank you, Jesus.
In Jesus' wonderful name we pray.
Amen.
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 Amen. Glory, glory, glory. Somebody shout hallelujah.
Hallelujah. Hallelujah. Ajagfọ.
Praise the Lord. Let somebody shout a thunderous hallelujah. Ọlọ́run ti bùkún wa lénìí. Because bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń jáde bẹ́ẹ̀ ni iná ń tẹ̀lé. Àbí ṣé mo parọ́? Bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń jáde bẹ́ẹ̀ dẹ̀ ni iná, mo dẹ̀ ń rí iná tó ń tẹ̀lé. Yes, it's time for tithe and offering.
Àsìkò offering làwà kó tó di pé àwa dé láti tọ́lẹ̀tì.
Church, ẹ jẹ́ ká kí ọwọ́ bọ àpò, ká mú èso gidi, èso tí mo mọ̀ pé Ọlọ́run ti bless wa o. Ẹ wo àfẹ́ red card o, ₦10, no. Our Lord is bigger than that. Choir.
It is well, it is well.
Brother John, ẹ wo ẹ̀yin náà ẹ wá ẹ jọ ẹ kú iṣẹ́ Olúwa,
Àwa ni ẹ sà.
ẹ dẹ̀ kú oríire ti ipò tuntun tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ gbà.
Iṣẹ́ Olúwa ni sà.
Oyè náà àwọ̀ rí pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmì sà, àmì sà.
Ẹ jọ ṣe rí báàgì ọwọ́ mi, owó ló wà bẹ́ẹ̀.
Yes sà.
Ẹnìkan ni wọ́n ní ó fi ránṣẹ́ ipò òun fẹ́ fi dá ìdá mẹ́wàá.
Àwọn pásọ̀ wà nínú kíní wa yẹn.
Ìdí tí mo fi wá dá yín dúró náà nìyẹn. Ẹ mọ tó ṣẹlẹ̀, ṣé ni bí mo ṣe bọ́ sí ìsàlẹ̀ tí mo lọ tọ́lẹ̀tì, bí mo ṣe tọ̀tọ̀ tí mò ń padà bọ̀ ní ìkan nínú àwọn ọmọ mi ló bọ́lẹ̀ lórí ọ̀kadà.
Bẹ́ẹ̀ ni sà.
Ló bá sáré ní òun wá sọ fún mi pé màmá yín o àti àbúrò ẹ̀ ara wọn ò yá, ó dẹ̀ wà urgent.
Kò rẹ̀ mọ́ mi kí n tó kú lé. Wọn màmá ò sì pè mí. Ìgbà wo ló wá sáré bẹ̀rẹ̀ àárẹ̀ láì jẹ́ kán sọ fún mi tẹ́lẹ̀?
Nígbà tí kì í ṣe pé òkè ìṣọmọ Yorùbá, ìyàwó mi
Ẹ àyàwó yín nígbà tẹ́ ẹ ní yá mi, mo fẹ́ ní kò rẹ̀ yá mi.
wá bá mi gbé ìdá mẹ́wàá, bá mi gbé fún pásítọ̀ nínú ṣọ́ọ̀ṣì. Ìdá mẹ́wàá ṣọ́ọ̀ṣì ni ẹ fi jíṣẹ́ fún mi.
Ó dà.
Ó dà iṣẹ́ Olúwa.
Listen.
Jẹ́ ń tọ̀nà kí n tó gbówó lọ fún alàgbà.
Má jẹ́ kí n ṣe ọ́. Jésù gbàdúrà fún mi, má jẹ́ kí n ṣiṣẹ́ nígbà tí Èṣù bá gbé àdánwò rẹ̀ dé. Má jẹ́ kí n ṣiṣẹ́. Ẹ lanu ẹ kọrin, ẹ lanu ẹ kọrin. Bàbá gbàdúrà fún mi, má jẹ́ kí n ṣe ọ́. Jésù gbàdúrà fún mi, má jẹ́ kí n ṣiṣẹ́ nígbà tí Èṣù bá gbé àdánwò rẹ̀ dé. Má jẹ́ kí n ṣiṣẹ́.
Ọ̀dàlẹ̀ pélé jẹ lọ, pélé jẹ lọ. Ojú Ọlọ́run mọ́lẹ̀, ṣàmọ́lé wẹ́lẹ̀ bá ojú Ọlọ́run wò wá wò ọ̀dàlẹ̀ ṣàmọ́lé.
Ibo ni Bọ̀dé wá gbé fóònù sí báyìí? Tábí ò lọ. Ok. Ẹ ń pè Brother John.
We bless God. We bless the Lord.
Àdúgbò Ọlọ́run church gan fúnra ẹ̀ gan ọmọ kọ́ lọ́n wà.
Yes. Are you traveling?
No, mi driving sir.
Àbẹ̀yẹ ìwé ìjẹ́ gbé báàgì.
Ẹnìkan ni ó gbé wá fún ìdá mẹ́wàá.
Oh, ìdá mẹ́wàá olówó àánú báàgì. Ah, that means owó yẹn máa pọ̀ gan nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Please collect the bag, collect. Receive, receive.
Okay. Ah, Brother Larry. Hello, Brother Larry.
Yeah, hello, Brother John.
Ẹ ká san owó ẹkújọ́ mẹ́ta o.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́ ṣe wà ní church?
Kò sí Mr. Bọ̀dé ń bí o.
Good. Ẹ jọ̀ọ́ má bínú, mo rán Bọ̀dé wá sí church kó bá ń gbówó kan wá. Mo dẹ̀ ń pagbo ẹ̀ kó lọ.
Ah, ẹ̀yin lẹ fi owó ránṣẹ́ sí ìjọ.
Ah, ó ti gbé wá. Oh, that's good.
Ah, ẹ hold on, pásítọ̀ kan wà ń bí.
Hello,
My pastor.
Brother Larry.
Ẹ ra sir.
God bless you.
Amen.
God bless and multiply you in Jesus' name.
Amen. Mo ṣe business kékeré kan ní sir. Ẹ má yẹ pé kékeré kí n má buná Ọlọ́run mọ́ra. Business ńlá. Ó tún wá já sówó ńlá. Ẹ̀tọ́ mi dẹ̀ láti san ìdá mẹ́wàá ni mo ṣe ní kí Bọ̀dé bá ń gbé yẹn wá sí church. Bẹ́ẹ̀ ni sir, ₦10 million.
10 million. 10 million. 10 million. Are you for real?
Yeah, ₦10 million.
10 million for fún ìdá mẹ́wàá.
Ah, ẹ má lò ó kéré.
Ah, God will multiply you in Jesus' name.
Ah, sir.
Let me return the phone back to
Ah, lórí tẹ́lẹ̀. Ẹ pásítọ̀ ẹ̀ máa gbà mí kẹ́. Àwọn ìkíló ní táwọn èèyàn máa ń parọ́ òsì báyìí. Níbo náà ti ní 10 million, 10 million òsì olówó náà gbé síbẹ̀. Tẹ́fẹ́ mi náà gbé ọ̀rẹ́ ẹ dàkún kí ni wọ́n kó síbẹ̀ ọ̀rẹ́ o. Ṣé bọ̀ rè ṣé bí tó wà bẹ́ẹ̀ ni. Ṣé bẹ́ẹ̀ mi ni
10 million naira to 100 naira.
Ẹ má bínú, ẹ dákun, ẹ má bínú.
Who is the church? Where's the church brother? So we need to make plans to 10 million.
Hello. Hello, Brother Bọ̀dé. Ẹ hold on, ẹ pásítọ̀ fẹ́ bọ̀ sọ̀rọ̀.
Hello.
Hello, pastor.
Yeah, Brother Larry sọ pé òun pé ₦10 million fún yín.
Ẹ bẹ́ẹ̀ ni.
Bọ́tà rí Dubai 100 naira ló kún Dubai, kí ló ṣẹlẹ̀?
Mo ti gbé ₦1 million fún Brother Kúnlé kí wọ́n dá gẹ́gẹ́ bí ìdá mẹ́wàá.
Bọ́wọ́.
Ẹ hello.
Èmi ò sí láràndì, mo ti cross border.
Àwọn gbé 1 million lọ gbé fún Kúnlé. Ibo lọ bọ́dà.
Tó bá máa fi tó bí 1 to 2 minutes sí, tẹ́ bá máa fi pè mí sìn, ẹ ní get mi mọ́.
Hello, hello.
Ẹ network mi, ẹ hello. Ẹ.
Bọ́dà bó wà, hello.
Ọ̀gá wọn òde. Òpònú lẹ pè mí ní 10 million kí n wá kó lẹ̀ ìdá mẹ́wàá, Ọlọ́run ò ní jẹ́.
Mo fọ o.
Bọ́dà Kúnlé yẹn á ṣe ṣiṣẹ́ evangelism fún last week now.
Ayé ó lé o. Ẹ ipe o.
Má di mo ní nọ́mbà Bọ̀dà Kúnlé lọ́wọ́.
Ẹ já pé wọ́n o. Àwọn ìkẹyìn sọ pé ó rè o, ó rè ó rè red card tó wà mí báyìí.
Ẹ bọ́ bẹ̀rẹ̀ pé sọ 10 million to 100 naira.
Hello. Ẹ Parakole, ẹ jọ kí lẹ wí?
Náà tún yẹn ní ẹ ná 900,000. Ẹ gbọ́dọ̀ nà àgbà fún káyà. Ẹ wò kọ́yà kọ́ ló gbọ́wọ́ fẹ́mi o. Ẹ lọ ẹ lọ ẹ lọ. Ẹ mọ̀ kàmí ìwúrọ̀ dáadáa.
Kí ló ń ṣẹlẹ̀ ní church yìí kò yé mi mọ́.
Ẹ wo ṣẹlẹ̀ Ìjẹ̀ṣà lọ́rọ̀ wa bá ṣe wà yìí o. Tó ṣẹlẹ̀ ọ̀rọ̀ wa ti fọwọ́ tà ní o. Ẹ èèmọ̀ ti dé o. Ìgò ojú yín tó dàbí kíní mìíràn mọ́tò yìí. Wàhálà ti ṣẹlẹ̀ báyìí nísìnyí o. Sẹ́rí ẹ ẹgbẹ́ kan tí bọ̀dá kiri náà wọ́n sọ. Èló gan gangan ni owó ọ̀hún gan. Tó sọ pé àwọn pé 100,000 fún kọ́yà kan. Ọwọ́ bàbá lèmi sì ti gbowó.
You people are turning church to a community association.
It's not a community o. Ẹ kí tiẹ̀ ní gan. Èló gan mo nánú owó ọ̀hún gan.
Oh!
Ìgbà tí mo dé inú bẹ̀ 1,000 mo bá mo sì mo mú gómìn ẹ̀gọ́ méjì. Ó kú ₦100. Èmi náà sọ pé èmi ò lójú létí ní 1,000 lèmi náà bá kí n ṣẹ̀ṣẹ̀ jìkù sínú kíní.
Kí lẹ sọ sí ẹ sọ.
Bó lè 1 million sí wá rìn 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 rìn.
Pastor, something has happened church. In fact, it is happening, not happening, it's happening. I can see. 10 million to 100 naira. 100 naira. Okay, where's the Baba?
Bàbá kan báyìí tó máa wọ àǹkárá sórí, tó máa wọ polo sórí jíǹsì, tó máa dé Panama wá lọ sọ́ọ̀sì.
I'm having headache. I'm having headache. I'm even sweating inside this cold weather. I don't know what is wrong. Okay, you know what's going to happen, eh? Go and buy me one table water and one alabukun. Please go, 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 go. I don't know.
Ẹ pásọ̀, owó tó kù lẹ ti náà yẹn o.
Brother Joe, please don't buy anything, please.
Bọ̀dà John, Bọ̀dà John, don't buy anything o. 300 naira back o. 300 naira.
Ọlọ́run wáyà wáyà kémi ṣáà ti lówó. O lè ló bọ ọmọ jẹ́ kí n ṣáà ti lówó. Àwọn tèmi ń sáṣẹ́, wọ́n sáṣẹ́, wọ́n sáṣẹ́ lóru mọ́jú. Láì fojú koru wàá sòfin fún
Báńtì kọ̀rọ̀. Ta ni mo ń wò?
ọmọ olórí àlùbáríkọ wọn ṣáájẹ òrè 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 àfà.
Ó ga. Báńtì yá. Gbà síbẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ó ṣe ṣámilágo kan gbọ́lé wa.
Ọmọ ìyá mi, ó yá. Ọmọ ìyá mi ló wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wà. Sọmọ ayé.
Ọlọ́mọkùnrin, ọlọ́mọkùnrin, tọlọ́mọkùnrin bá jí àwọn òpin mo ló lè dá sí àtòrí bọ̀bẹ̀ olùyà kémi torí bọ̀bí tèmi lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ mi níjọ́ mi kàn wọ́n pé kí lára yẹn lè mú sára tí máa jáde bẹ̀bẹ̀ rẹ sọ wípé ibìkan wà tó ti ń gbọ́ pẹ́.
Báńtì. Ó yá. Nọ́mà.
Wọ́n bá sọ fún mi pé ọpẹ́ wà lẹ̀ mí jọ lọ mi jọ gbọ́ pẹ́ tó tọ́.
Omi ọlọ́.
Ọlọ́run. Ó dà ó jáàbí ó mẹ́nu ẹ̀, ó dà máa yẹ kó sọ́ọ̀kì ẹ̀, máa yẹ kó korí bọ̀, máa yẹ kó gbé sẹ́nu.
Ẹ yá, jẹ́ kí n mọ̀ náà. Jẹ́ kí n mọ̀.
Ó mọ nǹkan ìwọ máa nìṣó lábẹ́tẹ̀ ẹ̀sìn gbogbo ẹ̀ tó bá wà lábẹ́ tó sọ pé mo ní kán máa gbẹ́nu sí i. Bọ̀tọ̀ pé wọ́n lọ ọkọ̀ fojú kàn mí nígbà tí mi ṣoríire, wọ́n ló máa mú kàn jù. Ọlọ́run ó dà ó ti ṣoríire, ó dà ó ti ṣoríire, ó ti ṣoríire, èmi sọ pé ṣoríire.
Báńtì ọmọ ìyá mi wà sí eré lóòótọ́. Èmi báńtì.
Ọlọ́run gbàgbé gbàgbé kò sí wẹ̀rẹ̀ ń bẹ̀.
Ó yá.